Aládé wúrà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún agbára, fún títóbi àti iṣẹ́ ìgbàlà nínú ayé mi ní ojoojúmọ́ lóòrèlóòrè, pàápàá jùlọ láti tún lè wà níwájú láti gba rí ọ̀tún jù àti wà lọ láti mọ fọ̀ nínú ògo àti ọ̀rọ̀ bá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mo gbé ọ̀gá, mo yìn Ọlọ́run ayérayé àtòbíṣọ́, gba ọpẹ́ àti ìyìn, èyí fún agbára, èyí fún àṣẹ rẹ, èyí fún títóbi rẹ nínú ayé mi, èyí tí wọ́n fi ń dára rere ayọ̀ tó ga tó lógo jù lójoojúmọ́ ní gbogbo wa nínú ayé mi, èyí tí wọ́n fi ṣe bẹbẹ ayọ̀ tó lógo tí wọ́n tó lógo nígbà gbogbo nínú ayé mi, èyí tí wọ́n fi ṣe ọ̀nà mi rere ní gbogbo ọ̀nà nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Ayérayé o, àtòbíṣọ́, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ibi ìbàlẹ̀ pẹ̀lú ahọ́n ìbápọ̀jọ tí gbogbo náà bá jẹ́ ká kò mọ̀tò láti fi yàn, kò mọ̀tò láti fi ṣe rere. O ṣé Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìjẹ́ ẹ̀dẹ́ kan tí mo tó dúpẹ́, mo yìn lógo fún gbogbo ọ̀nà tí wọ́n bá ṣe mí lógo. Ìjẹ́ pé wọ́n tó gbómi wà níwájú rẹ, àní láti lè gba ire ọ̀tun, láti lè gba àsọtẹ́lẹ̀ ọ̀tun, àní láti lè gba ìgbé ògo ọ̀tun, láti lè mọ̀ fọ̀ nínú ògo àti nínú ìyìn rẹ tuntun àti wá lọ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo mọ̀ sọ wípé ṣé Olúwa àwọn olúwa, gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo iṣẹ́ àgbà, iṣẹ́ ìgbà tí wọ́n tún ṣe ní àkọ́tún láàrin wa ní ọjọ́ tòní. Èmi yìn ọ́ lógo, mo gbórúkọ ga, mo tún pé kábíyèsí ọba àwọn ọba, àwọn ọlọ́ba ayérayé, arúgbó ọjọ́, ní orúkọ Jésù Kristi a gbàdúrà, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Mark orí 5, a kà ẹsẹ̀ 25 dé 34 rẹ̀. Mark orí 5, ẹsẹ̀ 25 dé 34. Obìnrin kan tí ó ti ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12, ẹni tí ojú rẹ̀ sì rí ohun púpọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn oníṣègùn, tí ó sì ti ná ohun gbogbo tí ó ní tán, tí kò sì sàn rárá, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ó ń pọ̀ síwájú. Nígbà tí ó gbúròó Jésù, ó wá sẹ́yìn rẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn, ó fọwọ́ kan aṣọ rẹ̀, nítorí ó wí pé, bí mo bá sá lè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀, ara mi yóò dá. Lọ́gán ni ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ, òun sì mọ̀ lára rẹ̀ pé a mú òun lára dá nínú àrùn rẹ̀, nínú àrùn náà. Lọ́gán Jésù sì ti mọ̀ nínú ara rẹ̀ pé àṣẹ ti ara òun jáde, ó yí padà láàrin ọ̀pọ̀ èèyàn, ó sì wí pé, ta ni ó fi ọwọ́ kàn mí ní aṣọ? Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, ìwọ ti rí bí ìjọ èèyàn ti há ọ ní àyè, ìwọ sì wí pé, ta ni ó fi ọwọ́ tọ́ mi? Ó sì wò yíká láti rí ẹni tí ó ń ṣe nǹkan yìí. Ṣùgbọ́n obìnrin náà ní ìbẹ̀rù àti ìwárìrì bí ó ti mọ̀ ohun tí a ṣe lára òun, ó wá, ó sì wólẹ̀ níwájú rẹ̀, ó sì sọ gbogbo òtítọ́ fún un. Ó sì wí fún un pé, ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá, máa lọ ní àlàáfíà, kí ìwọ kí ó sì sàn nínú gbogbo àrùn rẹ. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: kí ni ohun tí ó yẹ kó ṣẹlẹ̀? Ta ló yẹ kó ṣìṣe tàbí kú kí n lè gba ipò ọlá mi padà? Ọlọ́run fi àjùlọ pé ìwọ ni Ọlọ́run hàn. Ọlọ́run fi àjùlọ pé ìwọ ni Ọlọ́run hàn láti mú kí ohun tó yẹ kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, láti mú kí ẹni tó yẹ kó ṣiṣẹ́ kó ṣe kí ni o, kó ṣiṣẹ́, láti mú kí ẹni tó yẹ kó kú kó ṣe kí ni o, kó kú, kí mi kí lè bá gba ipò ọlá mi, ipò ògo mi, ipò orí, ipò àtìmọ́tayọ àtìmọ́ṣeré mi padà pátápátá ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Gbọ́, kò sí bó ṣe fẹ́ wọnú ògo, kò sí bó ṣe fẹ́ ṣoríire kan, bọ́ọ̀bà ṣe kí ni, bọ́ọ̀bà là lónìí, nǹkan kan ló ṣẹlẹ̀ tó fi là.
Lóòótọ́ òun ṣiṣẹ́, ọmọ sọ pé tẹbí iṣẹ́ tó ń ṣe ẹnu rẹ̀ lọ́lọ́ ti gbé sọ́ di ìbùkún, òtítọ́ ni. Ṣùgbọ́n tíṣẹ́ náà bá sọ di ìbùkún náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run pé ìbùkún Ọlọ́run ní múlẹ̀ láì fi làálàá kún, òtítọ́ ni. Ṣùgbọ́n nǹkan kan ni ó ṣẹlẹ̀ tíṣẹ́ ò fi ṣe kíni, tí ó fi gba ìyípadà ọ̀tun rere tó tún lógo ju àtiwá lọ láti wá sọ di ènìyàn ńlá. Amen. So múra gidi gan láti mọ̀ béèrè fún àkọ́tún agbára láti lè jàjà bọ́, láti lè jàjà gba gbogbo tí ṣe ipò ọlá, ipò ògo, ipò ìṣeré rẹ padà, láti mú kí n tó yẹ kó ṣẹlẹ̀ kó ṣe kí ni o kó ṣẹlẹ̀, kó lè bá gba ipò rẹ padà, kí lè bá gba ipò mi padà, ipò ọlá, ipò gbéga, ipò ìṣeré àti ògo mi, láti mú kí ẹni tó yẹ kó ṣiṣẹ́ kó ṣe kí ni kó ṣiṣẹ́, láti mú kí ẹni tó yẹ kó kú kó ṣe kí ni o kó kú. Obìnrin oníṣòwò ẹ̀jẹ̀, gbọ́n tá a sọ nípa rẹ̀, ọdún 12, ọdún 5 5 pẹ̀lú 2, márùn márùn àti 2 ọdún, kìí ṣe oṣù, kìí ṣe ọjọ́, kìí ṣọ̀sẹ̀, ọdún ló ti wà nínú ìdààmú ìsun ẹ̀jẹ̀. Ọgbọ́n tí wọ́n ní ibi tó dààmú jẹ́, ó ní ọ̀rọ̀ púpọ̀. Àwọn oníṣègùn, àwọn ènìyàn, wọ́n sì gba gbogbo tó ní díẹ̀ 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 pé àwọn òwòsàn, àwọn òwòsàn, kàkà kó sàn, ike àìsàn yìí tó ń burú sí, tó ń lágbára sí ni, títí wọ́n fi gba gbogbo tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tẹ́ kó sàn. Kò sí kí ni kò sàn. Nígbà tí wọ́n gba gbogbo tọ́wọ́ rẹ̀ tán, wọ́n sì kí ni wọ́n pa tiẹ̀ nìkan, kò rí tiẹ̀ rò mọ́. Ìgbà wọ́n tó mọ̀ pé kì í ṣe ẹjọ́ yẹ kí yóò súnmọ́ ènìyàn nìyẹn. Ó tún wọ́n mìíràn tí ẹ̀kọ́ títí kiri èyí títí ọ̀sẹ̀ tó lọ. Ènìyàn kí wọ́n gbà tọwọ́ rẹ̀ tí wọ́n ọwọ́ epo láyé bá nílá ní tí wọ́n bá nílá jẹ̀jẹ̀. Wọ́n gbé ẹ̀kọ́ ti jẹjọ ẹ̀kọ́ ti mọ iye ọba o. Bẹ́ẹ̀ nìyẹn ti wà nìyẹn, ènìyàn láàánú. So obìnrin kan wà ní ọ̀nà àbáyọ kan tí ó ṣe mọ́. Ọmọ àrètí wípé kí ni tí ó tẹ̀yìn rẹ̀ jáde. Bákan méjì ni, nínú kó wọ́n la àbí kó wò kú pẹ̀lú rẹ̀, ọ̀kan ni ó ṣe. Ẹni tí ẹ̀jẹ̀ ń dára rẹ̀ lójoojúmọ́, ikú kọ́ lélẹ́yìí, ìrètí ìyè dà nínú rẹ̀. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ọjọ́ kan, ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ ní ọjọ́ kan, ṣùgbọ́n ohun kan ṣẹlẹ̀ ní ọjọ́ kan, ẹnìkan ṣàìsàn ikú lọ ní ọjọ́ kan. Èyí ló mú kí obìnrin kó ní àǹfààní àti ìrọ̀fẹ́ láti rí ìwòsàn. Kí nìkan náà tó ṣẹlẹ̀? Ta lẹni tí ṣàìsàn ti kú lọ? Ọ̀kan lára àwọn olórí sinagogu, ọmọ ọ̀dọ̀ rẹ̀. Òun wá sáré lọ bá Jésù, ọlọ́wúlẹ̀ níwájú rẹ̀, ó bẹ̀ Jésù Kristi nígbà tó mọ̀ ìbò ti wà nítòsí ní àyíká, kí Jésù kó wá sílé òun láti wá wo ọmọ òun sàn nínú àìsàn tí ń ṣe tí ń kú lọ. Ibẹ̀ ni Jésù lọ, lóbìnrin gbúrò wípé Jésù kọjá lọ. Gbọ́, obìnrin kọ̀ọ̀kan bí a sì ti ènìyàn wípé àwọn èèyàn sọ̀rọ̀ sí òun pé òun oníṣòwò ẹ̀jẹ̀ àbí òun ò wọn kọ̀ yẹ kó wọ́n kan nìkan láàkọ̀ kó wọ́n wá láàrin èrò. Bí àwọn èrò ṣe pọ̀ tó, obìnrin ṣe gbogbo ọ̀nà, ọwọ́nú àwọn èèyàn fúrúfúrúfúrúfúrú, ó débi tí Jésù ọfọ ọkàn ṣẹ̀ tí a sọ rẹ̀, èso ẹ̀jẹ̀ rẹ̀ dá pátápátá, nítorí pé ìtọ́ sọ nínú ọkàn rẹ̀ àti gbàgbọ́ rẹ̀ ni wípé kí ni òun Jésù ọba mọ̀ dà sí tó àníkó sá ti rí pé òun fọwọ́ kan ìṣẹ́ tí a sọ rẹ̀, ó ti tó òun, òun ó rí mọ́ dá, ó sì rí mú lára dá. Tí ọmọbìnrin olórí sinagogu yóò bá mọ ìsàsàn yìí gbọ́ fẹ́ kú, olórí sinagogu yóò ní sọ pé òun lọ tọ̀ Jésù láti lọ ké pé Jésù pé kó wá wòsàn. Tí Jésù bá dá ènìyàn lóhùn wípé òun lọ wòsàn, kò kí ló fẹ́ mú Jésù kọjá níbi tó obìnrin yẹn wà. Tóbi ọba sí tí Jésù bá ti kọjá bẹ́ẹ̀, bóde obìnrin yóò sì mọ̀ yìí pé Jésù bẹ́ẹ̀ nìkan tó wọ́n lọ bá ọ táyé pé ibi tí wọ́n ń jókòó ti gbé ń kọ́ni ni kò ní láǹfààní àti nígbò yẹn láti tó pé àwọn èèyàn ní gbà fún láti darapọ̀ mọ́ wọn, nítorí wọ́n sọ pé kí ni ó ní èso ẹ̀jẹ̀ lára, kò ní sí àǹfààní fún láti pé òun lọ fọwọ́ kan, nítorí pé àwọn èèyàn tẹ̀lé jẹ́ kó dọ́ ibi táwọn wá débi pé ó débi tí Jésù wà. Ṣé Jésù ti lọ dó lórí omi? Ṣé yọlọ gba ẹ̀yìn, yọlọ wọnú omi láti lọ yípo kan Jésù ní sẹ́ni pé kò lè ṣe ṣe? Ṣùgbọ́n nítorí pé àkókò rẹ̀ tó láti gba ìmúláradá, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, ẹnìkan ṣàìsàn tí ń kú lọ, ọmọ ọ̀dọ̀ olórí sinagogu.
Olórí sinagogu náà gbé ìgbésẹ̀, ó lọ tọ̀ Jésù lọ láì pé Jésù kó wá wo ọmọ rẹ̀ sàn. Jésù kò sọ pé mọ́ lọ, ìgbà mú ọmọ rẹ̀ lára dá. No, Jésù gbé ìgbésẹ̀ láti lọ bá. Òun náà wá gbúròó wípé kí ni, Jésù ń kọjá lọ, ó gbéra. Ìwọ náà, ṣó ti ṣetán láti gbéra láti lọ fọwọ́ kan sí ti àjọ Jésù Kristi? Ṣó ti láti gbéra láti kígbe Jésù Kristi? Ṣó ti láti gbéra láti wá láti bu Jésù sórí pé gbọ́, àkókò tèmi náà ni láti gba ipò mi padà? Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ tí mi fi gba ipò mi padà, ipò ọlá mi, ipò gbéra, ipò ṣẹlẹ̀, akọ́ bẹ́ẹ̀ sì ní ṣẹlẹ̀ báyìí. Ìpátá kó tóbìnrin tó ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ṣùgbọ́n obìnrin náà kò jókòó lójú kan náà o. Òun náà gbégbèsè. Ìwọ náà gbégbèsè, mọ́ jókòó lójú kan náà. Tákòókò yẹn bá tó o, kété tí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀ báyìí gbòò, ìgbésẹ̀ tó bá yẹ kó gbé báyìí, gbé lórí aré. Mọ́ dóde ènìyàn, mọ́ retí táwọn ènìyàn sọ, mọ́ wo ẹ bẹ́ẹ̀ ti pé ìwà àwọn táwọn ènìyàn mọ̀ wù sí ọ pẹ̀lú kíni tó ṣe kíni ìtọ́ ńlá kọjá, ohun tó ń jẹ́ ológun, ipò ọlá rẹ, ipò ògo rẹ, ipò ìgbéga rẹ, ìtọ́nà ti yọ, ipò ọba ìtọ́nà ti fi lé ọ lọ́wọ́, tọ́nà ti fi yàn yẹn ní kókó kọ wá bóde ó sì gbà padà. Ìgbésẹ̀ tó bá yẹ kó gbé òní kó gbé. Amen.
Amen.
Gbé ìgbésẹ̀ yẹn kíákíá, kábọ́kọ́bọ́. Gbogbo ẹni tó bá sọ pé òun fẹ́ bá ṣe kíni, wọ́n máa rí tí wọ́n rò. Mo fi mọ́ sọ wípé kíni, ọ̀rọ̀ Yorùbá ni kò tẹ̀lé wọn. Kí ni ọ̀rọ̀ wọn tí wọ́n sọ? Wọ́n gbọ́ èyí tí ẹ̀ bá bá lọ sójà nìyẹn kojú mọ́ ariwo ọjà yẹn, èyí kojú mọ́. Mo ti fẹ́ràn kíní kan, àwọn ẹlẹ́kọ̀ọ́, àwọn tí wọ́n máa ń dákọ̀ yẹn, mo ti fẹ́ràn wọn jù. Kò sí bó ṣe lè máa pariwo létí wọn tó, tí wọ́n bá dán lóhùn, wọ́n ṣe kíni, wọ́n dán lóhùn. Ariwo tó ń pa àwọn èèyàn sọ pé kí wọ́n dá sí tiẹ̀ àbí kí wọ́n dá sí tiẹ̀. Ó mú mi rántí mọ̀mọ́ yìí tẹ́ pé kíni, bàbá kan pariwo pariwo létí ẹ̀, mọ̀mọ́ tẹ̀ ṣe bẹ́ẹ̀ pé wọ́n gbọ́ pé èèyàn ń pariwo gan. Mo wo mọ̀mọ́ títí bójú ṣe ń kán mi tó kó àkíní tí ń ṣẹlẹ̀. Àṣé mọ̀mọ́ ti gbọ́ kankan nípa bàbá yẹn tó jẹ́ kí ni ò fẹ́ dá lóhùn. Ń dá gbogbo yẹn ló kọ̀ dá bàbá yẹn lóhùn. Kò lè gbígbà tó yá ni bàbá yẹn mọ̀mọ́ tó wá sọ kí ni ìdí tí ò fi dá lóhùn. Tí bàbá yẹn yàrá pé kí lọ́kàn wọn pẹ̀lú gbogbo eléyìí dá mi lóhùn. Gbọ́ mi, ìgbésẹ̀ tó bá yẹ kó gbé nígbà tá kò bá tí tó bá ti tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀ tán ní ohun tó yẹ kó ṣẹlẹ̀ tó fi gbà pẹ̀lẹ́ padà, mọ́ dára dúró, mọ́ wọ́n lásìkò sọ́lọ́ mọ́ kí sẹ́nìkan gbé wá, dákun wá sí mi ká lọ. Obìnrin kọ̀ wá kẹ́nìkan kó sí òun ká lọ. Obìnrin kọ̀ wá kẹ́nìkan kọ́ wá ràn òun lọ láti lọ́nà kọjá. Ó jàjà fúnra rẹ̀ ni láti kan Jésù lára. Wọn náà jàjà fúnra rẹ̀ ni. Mọ́ gbàgbé pé ènìyàn wọn gbà kéèyàn débi ṣílógo tá a pé obìnrin bá ké sẹ́yìn ẹ̀kọ́ bàtí náà fàdé àti kan Jésù lára. Ìtòkùn wọn sọ pé sọ ta ní ọ̀dọ́ lò ìwọ tó ní ìsọ ẹ̀jẹ̀. So jẹ́ kí iyì rẹ kò ṣí, ìgbésẹ̀ ayé kò gbé lọ́gán gẹ́gẹ́ bí obìnrin ṣe gbé ìgbésẹ̀ rẹ̀, ó sì rí wípé kíni, wàá gbà padà pátápátá. Ọgbọ́n tí Jésù lẹ́yìn ọ̀rẹ́ yìí ni Jésù mọ̀ pé àtijáde lẹ́yìn rẹ̀, ó wá wò lára rẹ̀, ó wá pé ta lẹni tó ṣiṣẹ́ yìí. Pétérù dáhùn wípé ọ̀gá, kí ni ṣẹlẹ̀ pẹ̀lú adúrò èèyàn tó fún ọ yìí? Ọmọ tí pèsè ọ̀fọ̀kọ̀ ó lè sí ní fọkọ̀ tí Singapore sọ̀rọ̀ gẹ́gẹ́ tó ń fara nù ọ lára. Ó ní kì í ṣe bẹ́ẹ̀, ọ yàtọ̀ síra wọn. Kó ló gbé obìnrin afárahàn. Nígbà tó bí farahàn, kí ni Jésù sọ? Ó ní obìnrin, ìgbàgbọ́ rẹ̀ mọ́ dáadáa, ó sàn ní gbogbo tí ń ṣe àrùn rẹ̀. Ìwọ náà tó bá lè fi tara gbàdúrà láti gba ipò rẹ̀ padà, ó rí pé ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ tó sì gbégbé sẹ́lọ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ó gba ipò rẹ̀ padà láì àti láíláí. Ọmọ ìjọba lọ, ẹni tí ó jábọ́ kò sí kíni o, kò sí. Ẹni tó tún dá ọdún, tó tún dí ọ lọ́nà, tó tún mú ọ padà wáyé sẹ́yìn, kò sí kíni o, kò sí títí láíláí. Tọ́lọ̀ bá gbà ní ọgbà ní agbàtàn ni, tọ́lọ̀ bá dá ní agbàtàn ní agbàtàn ni, kò sí tàbí ṣùgbọ́n kankan níbẹ̀. Ọlọ́run kì í ṣe sáṣà, kì í ṣe oníṣègùn, kì í ṣe aláwo, kì í ṣe ènìyàn tí ọmọ ṣe kíni, tí ọmọ ṣe nǹkan ní àsìkò àṣepé, àṣeparí, àṣeyọrí ni mo ṣe. So múra láti gbé ìgbésẹ̀ lọ́gọ́ torí pé láti sísìn lọ, ìṣẹ̀lẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Èyí tí ó mú kí n gba ipò ọlá àti ọ̀pá àti ipò àṣẹ, ipò ògo mi padà, èyí tí ó mú kí wọn náà kọ́ gba ipò ọlá, ipò àṣẹ àti ìgbéra. So múra, èmi ti múra tán o, wọn náà múra láti gbé ìgbésẹ̀. Kété tó bá ti fara hàn wọ́rọ̀, màá gbé ìgbésẹ̀ ni. Wọn náà kété tó bá ti fara hàn sí kí ni o, gbé ìgbésẹ̀ lọ́gán. Ìtọ́ bá kàn láti gbé, ìtòrí ọkọ mọ ìgbésẹ̀ wo lọ́kàn láti gbé ní àkókò kọ̀ọ̀kan nìyẹn. Bá a ṣe ń ṣeré ayé mi àti ẹ, ó sì ti dá, yóò sì mọ fọ ní ògo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo nǹkan padà sọ́dọ̀ rẹ, ìtorí wípé kí ni, ìgbà mi ti dé, gbogbo ipò ọlá, ipò ọba, ipò ògo mi ètò ti bọ́ sọ́rọ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní gbà padà báyìí tí gbogbo agbára tó fi ń jọ lọ́rùn ni pé ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣe débi padà, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àdúrà pẹ̀lẹ́ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ Ọmọ, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ Ẹ̀mí Mímọ́ àtọ́bí jùlọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa, nítorí pé gbogbo tí ṣe ipò ọlá, ipò àṣẹ, ipò ọba, ipò oríire tí wọ́n ti gbé mi sí rẹ̀, èyí tí wọ́n ti yàn mí sí, tí wọ́n ti fi lé mi lọ́wọ́ rẹ̀ pátápátá, mo bẹ̀rẹ̀ sí gba gbogbo ẹ̀ padà báyìí. Àdìgbò ọ bẹ̀rẹ̀ sí gbà padà fún báyìí láì kó ẹyọ kan, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí padà ti wá apá tó fi jọ lọ́rùn, nítorí pé kí àní àwọn ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀, àyè tí ó gbé tí fi gbàgbé padà, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí pẹ̀lú agbára àti àṣẹ rẹ. Ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Mo yìn ọ́ o Bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Mo yìn ọ́ àtòbíjọ, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Mo yìn ọ́ Ẹlẹ́dàá ọ̀run àti mo sọ wípé ṣe gba ọpẹ́ ní gbogbo ọ̀nà. Ògo, ògo, ògo yìn àti pẹ̀lú forúkọ ìyìn àtọpẹ́ ní forúkọ mímọ́ mẹ́jọ gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé mi mọ rírì títóbi àtàgbára ẹnu ayé mi nípa fífi oore ọ̀fẹ́ àtàánú fún mi láti lè gbọ́ ọ̀rọ̀ àti àṣẹ ọ̀rọ̀ rẹ, àti tí yóò mú kí n gba ipò mi padà pátá. Ìjẹ́ pé ipò yẹn mo ti bẹ̀rẹ̀ sí ní gbà padà pátá. Ipò ọlá, ipò ìgbéga, ipò ọba mi ni ìtí ẹnikẹ́ni àbí ohunkóhun kò sì ní sí láti jẹ́ wálẹ̀ mọ́, nítorí pé àní àwọn ìṣẹ̀lẹ̀ tí ó sì gbọ́ ṣẹlẹ̀, tí ó ṣẹlẹ̀ tí fi gbà pé padà, ó ti bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ pẹ̀lú agbára àti àṣẹ rẹ. Àdúrà rẹ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o Bàbá, mo yìn ọ́, mo sọ wípé ṣe. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ o, mo yìn ọ́, mo sọ wípé ṣe. Olúwa, àní fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ Jésù, fún gbogbo agbára ọ̀rọ̀ àti tó wà ní kàwọ́ rẹ, èyí tó fi ṣàṣepẹ́ ìlú ayé mi, ìjẹ́ pé gbogbo ipò ọlá, ipò ọba, ipò ìgbéga, ipò ògo mi rẹ pátápátá, àdìgbò rẹ, mo bẹ̀rẹ̀ sí gbàgbọ́ rẹ padà báyìí tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, tó pé àwọn ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀, àwọn ohun tó yẹ kó ṣẹlẹ̀, àyè tó fi jẹ́ padà, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìdádúró, ìdíwọ́ àbí ìdènà àtakò kò ṣe fún mi mọ́. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. O ṣé o ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ayé rẹ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn ní gbogbo ọ̀nà. Mo gbórúkọ rẹ ga ní gbogbo ọ̀nà, mo yìn ọ́ lógo ní gbogbo ọ̀nà, mo fọpẹ́ fún ọ, mo sọ pé kábíyèsí rẹ bàbá wa ọba, Olúwa Olúwa, ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, nítorí wípé kí ni àdé síwájú àti síwájú sí ti gbogbo agbára ọ̀run àti ẹtún bẹ níkàáwọ́ rẹ Jésù Kristi. Ọlọ́run, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run tí kò ní bẹ̀rẹ̀, tí kò lópin ni, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbìnlẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbogbo sí, mo sì bẹ̀rẹ̀ sí ní tayọ sí nínú rírògòlò, nínú ṣíṣe rere, nínú gbígbá gbogbo ṣíṣe àwọn ẹ̀tọ́ àti ipò àti ọlá àti gbígbá mi pátápátá. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ayérayé bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé o Olúwa, mo sọ wípé o ṣé o Olúwa, mo sọ wípé o ṣé o. Èyí fún gbogbo agbára ọ̀run àtayé tó wà ní kàwọ́ rẹ Jésù Kristi, àyè fún gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run, àní kò ní bẹ̀rẹ̀, kò lópin rẹ̀, èyí tí ẹ̀yin lò àyè láti mọ jẹ́ agbára fún mi nígbà gbogbo, láti mọ mú mi pọ̀ sí ní okun àti agbára, láti mọ mú mi pọ̀ ní àṣà àti ìṣe yẹn, àyè láti mọ gbìnlẹ̀, láti mọ gbòòrò, láti mọ tayọ sí, láti mọ ní gbogbo sí, láti mọ lékè sáà sí ojoojúmọ́ nípa rírògòlò, nípa ṣíṣe rere, nípa ṣíṣàlùyọ, àyè nípa ní ìgbéga tó ga tó lòdì tẹ́lẹ̀ tó lòdì wọn. Ọlọ́run ayérayé àtòbíjì, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti èèyàn ológo tó ní gbogbo, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìbẹ̀rẹ̀ òpin gbogbo wẹ́yà. Bàbá, gba ọpẹ́ àti ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ bàbá. Nítorí pé àdìsẹ́ ní gbogbo ọ̀nà àdé mi ó tún mọ tayọ sí ni, mi ó tún mọ gbilẹ̀ sí ni, mi ó tún mọ gbòòrò sí ni. Bẹ́ẹ̀ ni àní gbogbo bí tó kù sí àwọn ipò ọlá, ipò ọba, ipò àṣẹ mi, àní ipò orílẹ̀, àní bàbá ẹ̀mí ó sì mọ ní kí sáà lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni èmi ó mọ tayọ sáà lójoojúmọ́ láyé, àní orílẹ̀ mi ó mọ jẹ́ ẹ̀mí kì yóò jẹ́ olùdábẹ́ bó ṣe wù kórí. Ògo, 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 ògo yóò láti pẹ́ ní fún ọpẹ́ àti gbogbo mímọ́ máa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Olórin yẹn sọ, ó ní, èmi ó mọ yìn ọ́, èmi ó mọ gbé ọ ga, ìwọ sá mọ ṣàtìlẹ́yìn mi, èmi ó mọ gbé ọ ga. Èmi ó mọ yìn ọ́ bàbá o, èmi ó mọ gbé ọ ga, ìwọ sá mọ ṣàtìlẹ́yìn mi, èmi ó mọ gbé ọ ga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ la tìlẹ́yìn mi, ìwọ sì tún jẹ́ sùtùmọ̀ jẹ́ àtìlẹ́yìn mi nígbà gbogbo. Nítorí fún ìdí èyí, àní kì yóò ṣe ohun kan àbí agbára kan èyí tó tún lè jẹ́ ìdíwọ́, ìdènà àbí ìdàrú àbí ìjákulẹ̀ fún mi láti mọ tẹ̀síwájú nínú rírògòlò, nínú ṣíṣe rere, nínú títayọ. Èyíkéyìí tó bá dán wò jẹ́ àní àdàntán ni ọmọ dandan, nítorí pé ìwọ Ọlọ́run ní ọmọ bá lẹ́jọ́. Bàbá, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ lọ Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Èyí tó pé ìwọ jẹ́ àtìlẹ́yìn fún mi, bẹ́ẹ̀ ni ìwọ sì tún jẹ́ àtìlẹ́yìn fún mi, ó sì mọ jẹ́ àtìlẹ́yìn fún mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi tí mo bá tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, àìní èmi jẹ́ alágbára dúró ńlá. Ìjẹ́ pé àìní ẹnikẹ́ni àbí ohunkóhun kan kò ṣe mọ́, àìní láti máa dá mi dúró, àìní láti dí mi lọ́wọ́, àbí láti dè mí lọ́nà, àbí láti takò mi, àbí láti dúró jọ mi. Ìjẹ́ pé àyíké mi kí n má ṣe gbilẹ̀ nínú ògo, àbí kí n má ṣe lékè mọ́, kí n má ṣe tayọ, àbí kí n lè wálẹ̀. Olúwa ọmọ ṣe Ọlọ́run ògo jọ, bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Tó pé àìníbojì kò sí dájọ́, kò sí jùlọ, kò sí jùlọ, kò sí takò mọ́, tí gbogbo agbára ni tó fi ń jẹ́ Ọlọ́run rẹ̀, àti gbogbo ọ̀nà tó bá fi ń jẹ́ Ọlọ́run rẹ̀. Jésù Kristi, gbogbo agbára òru àti àti bẹ̀ ní káwọ́ rẹ̀ ni ọmọ ṣé o àlọ́gbà jùlọ ológo jọ mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, títí ayé lè gbé ọmọ rẹ̀ tí mo gbé orúkọ rẹ̀ ga. A gbé àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọgbọ́n tó ní ó ní dáríjì mí o Jésù, dáríjì mí o Bàbá, dáríjì mí o Jésù, dáríjì mí o Bàbá, má jẹ́ wà bákan náà mọ́. Dáríjì mí o Bàbá mímọ́, má jẹ́ wà bákan náà mọ́. Dáríjì mí o Bàbá. Láti mọ nítẹ̀síwájú orídìí láti béèrè fún ìdáríjì. Kò sẹ́ni tó pé tọ́ba wá ní o pé ìwọ nìyẹn. So ìwọ tó wá pè yẹn, èmi ọba ọjà pátá kò sáà ti mọ bẹ́ẹ̀ mi bẹ̀bẹ̀. Olúwa dárí gbogbo, kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí pé èmi mọ̀ pé èmi ò rí ibi tí mo pé sí, àbí ibi tí mo yà, àbí ibi tí mo dára sí tèmi. Lẹ́yìn Ọlọ́run, ẹni rere kan kò sí. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú àti oore ọ̀fẹ́ ni mo bèrè, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ ló ní ìdáríjì lọ́dọ̀ o, àyíká ní bọ̀ bẹ̀rù rẹ̀. Ẹ̀yin tí wọ́n bá sì dáríjì, òun ní ìdáríjì gbà láfijì rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ nínú ìwé mímọ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àìní èmi bára mi ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ̀ ní gbogbo ọ̀nà. Bàbá, àìní mi ti jẹ́ ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ̀, àwáwí kò sì tí mo fẹ́ ṣe níwájú rẹ̀. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo orí kọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàtì lèmi nù bàbá, àìní dárí gbogbo orí kọjá sọ mi di mímọ́, tí gbogbo agbá tó mi jọ́nà. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì bàbá, ní gbogbo orí kọjá mi, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Olúwa, àánú ni mo béèrè fún, àwáwí kan kò sì tí mo fẹ́ ṣe níwájú rẹ̀. Àní bàbá, dáríjì mi, Olúwa sọ mi di mímọ́, dáríjì mi ní gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi, kó sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó ní wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye. Wẹ̀ mí mọ́ bàbá o nínú ẹ̀jẹ̀ rẹ̀ tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mò ń béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ àti ètùtù tí kò sí òmíràn mọ́ lẹ́yìn rẹ̀, èyí tí ń ṣe májẹ̀mú tó gbàgbọ́ májẹ̀mú gbàlejẹ́. Olúwa, tí gbogbo agbá tó fi ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀, kí n sì di mímọ́ pátá. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí ìta ti kọ́ nípa ikú di píparẹ́, gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ènìyàn gbogbo ọ̀yá láíláí àti kò tó wọlé ní pátágbá lórí ayé mi, kọ́ mọ di òun, kọ́ mọ di ohun tí kò sí mọ́ lórí ọ̀rọ̀ ayé mi àbí ohunkóhun kan tí ṣe tèmi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní gbogbo ọ̀nà kọ́nà àníwájú ayé mi kò sí rí ayé mi ní gbogbo ọ̀nà kọ́nà, gbogbo kó tó wà ní ayé mi tí yóò fògo àti fún ọ̀nà yẹn fún àwọn tí gbogbo kò ní ayé mi fọwọ́ dànù, kọ́ mọ̀ sí ku eruku kan débi pé yóò ku ẹyọ kan. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní látúbọ̀ dá mi láàrin ju àti wá lọ, àní láti sọ mi di mọ́ pátá nínú rẹ̀ àti wá lọ, kí túbọ̀ di alágbàtà àti wá lọ nínú rẹ̀. Dẹ́yìn rẹ̀ tó dàbí Olúwa àríṣẹ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo jáde mi, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ rẹ̀, àtìlẹ́yìn àti gbéga sórí àti ọ̀nà rere àti tí ènìyàn gbogbo kí tó bọ̀ rí àbòsí gbà ayé mi kó àtúwà mọ̀ fọ̀ nógo bó fọ̀ nógo lọ. Bàbá, ẹ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀rí Káfárì mo béèrè fún, èyí tí í ṣe ìrúbọ àti ètùtù tí kò sí ìrúbọ àti ìtumọ̀ ẹ̀rọ mọ́, ìṣe májẹ̀mú tuntun bàbá májẹ̀mú àjẹ́ ni bàbá ọ̀yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ yẹn. Olúwa, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀rí Káfárì mo béèrè fún, Olúwa wá ṣe fún ti gbogbo agbára tó fi jọ lọ, ọ̀yà ṣe fún ti gbogbo ọ̀tọ́ àfijọ́ lọ́rọ̀ ní orúkọ Jésù. Akínwá di mọ́ pátá, ọ̀yà kí wá di mọ́ pátá, ọ̀yà sọ mi di mọ́ pátá nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí í ṣe àwọn àkọsílẹ̀ mi búburú àdúrà gbogbo èyí òwò tá a ti kọ́ nípa tèmi látọwọ́ ẹnikẹ́ni yóò wò kọ́ wa àbí táwọn àbí táwọn lè mọ ọkọ̀ ní agbóyọ̀ kó di pé parẹ́ báyìí, ẹ̀yà kó di pé parẹ́, ẹ̀yà kó di pé parẹ́, ẹ̀yà kó di parẹ́ ní orúkọ Jésù ní àkọsí mi kankan. Ẹ̀yà ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ bàbá ṣe fún ti wá bá tóbi jọ lọ́rọ̀ ni. Ẹ̀yà àríkéde gbogbo tí í ṣe àwọn iṣẹ́ àṣeparí àwọn kàrí sátánì àtàrí àwọn olùkọ́ àdìbò gbogbo àìlórí ayé mi lóògbé oṣù tèmi àìláyà àti láíláí àìkọ́bọ̀ jòkó àìkọ́bọ̀ jòkó tí kò lágbára pàápàá, àìkọ́bọ̀ jòkó tí kò lágbára pàápàá. Olúwa ti wá bá tóbi jọ lọ́rọ̀ ìtọ́pọ̀ wọn nìkan lórí gbogbogbò àní ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun tí wàá gbá tó fi jọ́ lọ́rùn ni àìwá tó bọ̀ ṣe fún nínú àjẹ Jésù Kristi àìjọ tán ní kábàlì ni àìní ẹ̀jẹ̀ bájẹ̀ mi tó bá gbó májẹ̀ gbà jẹ́ ni. Olúwa, àìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun aṣọ ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìríkiri gbogbo àwọn nǹkan tó wà nínú ayé mi èyí tí kò fòwò àti fún ìtúwọ̀ Ọlọ́run sí ọ̀tí wọn lọ́rùn rẹ̀, àìríbọ̀ fẹ́ mọ kan tí gbogbo tí gbogbo ọ̀yá wọ kó nu ayé mi, ọ̀yá pa ọ̀rẹ́ kó nu ayé mi, ọ̀yá fọdá kó nu ayé mi, kọ́ bá ti kú eruku kan ní pé yóò kó yọ kan nu ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ayé mi kò ní mọ́ pàtàkì wà bá tóbi jọ lọ́rùn bẹ́ẹ̀ gẹ́gẹ́ àìkíwájú wọn òdùnnú wa àmúyẹ̀gbọ́ tí ọmọ fọ̀rọ̀ sọ ẹ̀ nígbà gbogbo tí ọ̀rọ̀ rẹ̀ tó ọmọ kún fáìlú rẹ̀ nígbà gbogbo tí wàá bá tóbi jọ lọ́rùn tó wá dàbí àìkíwá tó wá jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere àìnígbà gbogbo gbogbo ọjọ́ ayé mi níbikíbi tí wọ́n bá wà, àìní àwùjọ gbogbo tí wọ́n bá wà, àìní àgbè yòókù tó bá ní orí yòókù kó wà, àìní gbogbo ọ̀rọ̀ gbogbo tí wọ́n bá ṣe ìjọba orúkọ rẹ̀ kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ tí wọ́n bá tóbi jọ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún sẹ́ àìnínú ẹ̀jẹ̀ Jésù ọ̀sán nìkan wọ́n ti ẹ̀jẹ̀ gbẹ́sẹ̀ tí mo tuntun rẹ̀ ìjọba gbogbo májẹ̀mí rẹ̀ bàbá ṣe fún tiwa bá tó fi jọ́ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Ju tí àwọn tó ti kọjá túbọ̀ dá mi láre jẹ́ kí mẹ́ta láre gbà, ẹ̀ túbọ̀ dá mi láre, jẹ́ kí mẹ́ta láre gbà, ẹ̀ jẹ́ kí mẹ́ta láre sẹ́ àtúbọ̀ dá mi láre nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo níwájú ní gbogbo tí ó bá ṣe níwájú níbi gbogbo yóò kéré wa lórí èyí kò kéré wa sẹ́ bàbá àní orúkọ Jésù Kristi wa mo dá mi láre, jẹ́ kí mẹ́ta láre gbà kí tó bá jẹ́ dá láre ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ayérayé bàbá, àìrí bọ́mi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún náà ẹ̀jẹ̀ Jésù Kristi bàbá ṣe fún tiwa bá tó fi jọ ní àkọ́tún sẹ́. Ọ̀yá ní orúkọ Jésù, oore ọ̀fẹ́, àánú, ojú rere ìrànlọ́wọ́ rẹ àti àtìlẹ́yìn àti ìtọ̀nà rere rẹ, ọ̀yá àti tènìyàn gbogbo kí tó mọ̀ níwá bó ṣe rí wa lọ, ọ̀yá kí mọ́ níwájú bó ṣe rí wa lọ, àì kí mọ́ ní bó ṣe rí wa lọ nígbà gbogbo ọjọ́ gbogbo ayé mi. Ọ̀yá kó wá tó àwọn gbòòrò nínú ògbó bó ṣe gbòòrò, wá tó àwọn fọ̀ ní ògbó ṣe gbòòrò, kó tó àwọn gbilẹ̀ ní ògbó ṣe gbilẹ̀ lọ, ọ̀yá kó tó àwọn tayọ ní ògbó ṣe tayọ ní ògbó lọ, àì nínú gbogbo tí wọ́n bá ṣe ẹ̀rí rẹ̀ tó rà tó lògó tó gbogbo tí ọ̀rẹ́ tó lè lọ ẹ̀kọ́ tó jẹ́ pé àì nínú ọ̀rọ̀ mi òkú jáde kí ọkọ̀ bẹ̀ ti fún mi, òun jáde kí oṣù kọ́ bẹ̀ ti fún mi, àṣẹ jáde kí oṣù kọ́ bẹ̀ ti mi, ìgbẹ́ga tí ọ̀sẹ̀ kọ́ bẹ̀ ti mi, ètò lògó tó ga tó tóbi tó tẹ̀lé tó mi ọ̀yá àì ní gbogbo gbà àì kí mo mọ pọ̀ ní ògo tuntun, àì ní ire tuntun, àì bí ọjọ́ ṣe yọ tọ́run yọ, àì tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun àtàrí tuntun tẹ́lẹ̀ kí wọn dàbí dáwọn dàbí gbé pamọ́ ni. Ọ̀yá bẹ́ẹ̀ gẹ́gẹ́ ọ̀yá kébi kí mo pọ̀ ní ògo tuntun lójoojúmọ́, àì kí mo fa ní ògo tuntun kí tí mo gbilẹ̀ ní ògo àti ní ọlá ní ògo ẹgbẹ́ tuntun lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Èrè bọ́dà àti ìwẹ̀ nígbà tó lè Jésù bàbá ṣe fún wa bá tó fi jọ lọ ayé mi kò mọ̀ pọ̀ ní agbára ní àṣẹ ìtóbi rẹ lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún. Olúwa, tún wọn dá sínú ayé mi. Agbára àti ẹ̀mí nínú ayé mi kò tó mi. Olúwa, tún ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Ju tàtẹ̀yìnwá lọ. Ọ̀yá àkítọ́ agbára àti lè mọ gbé àwọn ìgbésẹ̀ tó tọ́, ìgbésẹ̀ tó tọ́, ìgbésẹ̀ tó yẹ kó bẹ̀ sí di gbígbé fún mi. Ohun tó yẹ kó ṣẹlẹ̀ àníṣe kí èmi fi lè gba gbogbo ìgbòho pátá, ẹ̀yà kó bẹ̀ sí ṣẹlẹ̀ báyìí. Àwọn ìgbésẹ̀ tó tọ́ àìtọ́ yìí láti mọ gbé, láti mọ gbogbo àìtọ́ ìgbà kó bẹ̀ sí di rọrùn fún mi láti mọ gbé báyìí, kí sì mọ gba gbogbo ipa, kí sì mọ ta ju àtàyìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún àìtú gbà àtẹ̀yìnwá lọ, àìtú gbà bá sọ ya tó ní ẹ̀mí àtàgbára ní ayé mi sẹ́, ya tó ní ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi, èyí ní ẹ̀mí mímọ́ àtàgbára ni mo béèrè fún, ya tó wọn sọ ayé mi sẹ́, gbogbo ọ̀nà bàbá ya tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìkí mo tó mọ̀ pọ̀ ní ipá àti agbára àti okun àti ọgbà àti màtí rẹ̀ ṣe. Ọ̀yá àyà àwọn ọ̀sẹ̀ tó ṣe, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ báyìí, àwọn ìgbésẹ̀ tó tọ́ àtọ́ láti gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ti gbé fún báyìí, àìláì ní mú ni àkàndá ni láti mọ gba gbogbo ṣíṣe pomi padà, láti mọ gba gbogbo ṣíṣe tó padà, láti mọ gba gbogbo ṣíṣe pé padà, láti mọ gbilẹ̀ nínú ògo ẹnu ṣe lójú àti wà lọ. Bàbá tuntun lẹ́yìn mẹ́ta gbọ́dọ̀ fún mi, èyí lẹ́mìí mi má ta gbára rẹ lọ ayé mi yàtọ̀ kó tó wọn tó tagbára gbára ẹ̀yà tún wọn dá kó tó mọ tó ta ṣe ṣe ẹ̀yà kó tó tagbára gbára àti wà lọ. Ẹ̀yà ilé ìmọ̀ ti bọ́lá tagbára ni mo bèrè fún àtúnwọ̀n dá sọ ayé mi ti gbàgbá tó fi jọ ní orúkọ Jésù tún lẹ́mìí àtagbára sọ ayé mi. A gbàdúrà bí orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo ń tẹnu mọ́. Èyí tí ń bẹ nínú mi ò tó, wá tún iná ẹ̀mí mímọ́ àti agbára dájú ayé mi láti mọ̀ jù ní àmọye lọ́pọ̀ ju gbogbo àwọn oníwò tí mo ti lò kọjá lọ ní gbogbo ọ̀nà. Ẹ̀yà kébì tó mọ gbilẹ̀, kí mọ gbòòrò, kí tó mọ tayọ sí ju tàkì wá lọ nípa gbígba ògo àti ẹ̀tọ́ àti ipò mi, ọlá mi, ìgbéga mi padà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi ò tó, agbára àti iná ẹ̀mí ayé mi ò tó kọ́sẹ́ ìdí mo ṣe tẹnu mọ́ o. Bàbá tó bọ̀ tó iná ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi láti bọ̀ jò pẹ̀lú agbára tó ga tó mi jùlọ, àyè láti bọ̀ jò pẹ̀lú àṣẹ tó ga tó mi jùlọ, àìní àmọye lọ́pọ̀ ju gbogbo àwọn ọdún òkú tí mo ti lò kọjá lọ. Bàbá tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ yà iná ẹ̀mí àtàgbára yà tó wọn sọ ayé mi ní gbogbo yà tó iná ẹ̀mí àtàgbára sọ ayé mi. Ayé mi àkótó àbọ̀ pọ̀ sí agbára àtàṣe sẹ yà àwọn òpó mi ọ̀là mi gbọ́dọ̀ bóyá kọ́ ní ọ̀rọ̀ agbára tó mi jẹ lọ, àìkí tó àmọ́ gbilẹ̀ sí bó ṣe gbilẹ̀ lọ, kí tó àmọ́ gbòòrò tí bó ṣe gbòòrò lọ, àìkí tó àmọ́ ta bó ṣe lọ, àìkí tó àmọ́ pa, kí tó àmọ́ gbòòrò, kí tó àmọ́ ní gbòòrò bó ṣe gbòòrò lọ, kí tó àmọ́ lékè sàṣà bó ṣe ta lọ, àì nípa gbígba òpó àtọ́ àti gbòòrò ẹ̀tọ́ ìpàdé pátá, nípa gbígba gbogbo tí ṣògo ẹ̀tọ́ àti pé ìpàdé pátá, nípa gbígba gbogbo tí àwọn ẹni pàdé pátá, àìnípa tí tẹ̀síwájú ní ṣòro ń tún tayọ àìnírògòrò, àìnípa gbígbà nípa jẹ́ orí àti ẹtí lẹ́kẹ̀sà ní gbogbo ọ̀nà mi. Bàbá tọ́ nẹ́ẹ̀mí mi màtàgbára sọ ayé mi, èyí dẹ́ màtàgbára mo bàbá tún wọn dá sọ ayé gbogbo tó fi jọ lọ, èyí dẹ́ màtàgbára mo bàbá tún wọn dá sọ ìtìgbà bá tó fi jọ lọ, èyí dẹ́ màtàgbára mo bàbá tún wọn dá sọ ìtìgbà bá tó fi jọ lọ. Orúkọ Jésù, ayé mi kọ́ dábọ̀ pọ̀ tó A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Àwọn méjèèjì sókè. Ayérayé, tó nẹ́mìí mímọ́ àtàgbẹ̀rẹ̀ sùn ayé mi ní ọ̀tún ní àmọ́yé ìlọ́po ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ, ju ti Èlíjà, Èlíṣà, Paul àpọ́sítélì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá tó nẹ́mìí mímọ́ àtàgbẹ̀rẹ̀ sùn ayé mi ṣe ní gbogbo ọ̀nà, ní ti gbígbòòrò kí mo tún mọ gbòòrò sí, ní títayọ kí mo tún mọ tayọ sí, nínú ṣíṣeré kí mo tún mọ ṣeré sí. Àní ìdádúró ìdíwọ́ kankan kò tún gbọdọ̀ wà fún mi mọ́ láì àti láíláí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Èyí dẹ́mi mímọ́ àti agbára ni mo béèrè fún ẹ dẹ́ta àìrí àkọ́tún bàbá. Èyí dẹ́mi àti agbára tó dà tó ayé mi àtún wọn dá sọ ayé mi àmì lọ́pọ̀. Ayé mi ò tí ì yọ fún iná mi àti agbára rẹ sẹ. Èyí dẹ́mi àti agbára ayé mi ò tí ì tó kàn. Bàbá, tó iná mi mímọ́ àti agbára sọ ayé mi tí gbogbo tó fi tó ya tó iná mi àti agbára sọ ayé mi ní àmọ́ ìlọ́pọ̀ ju gbogbo àwọn tó ti kọjá lọ. Àìjú tí Èlíjà tí Èlíṣà àti agbára àti Paul àpọ́sítélì ya tó iná mi àti agbára ayé mi sẹ. Àìjú tí Mósè ya tó iná mi àti agbára sọ ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yà ayé mi ya kó àwọn gbòòrò bó ṣe gbòòrò lọ. Àìní nínú ògo lọ akíbọ̀ tó àwọn gbòòrò bó ṣe gbòòrò lọ. Àìní ṣẹlẹ̀ akíbọ̀ tó àwọn gbòòrò bó ṣe gbòòrò lọ. Àìní ògo akíbọ̀ tó àwọn gbòòrò bó ṣe lọ. Àìní gbogbo ọ̀nà, àìní gbogbo ṣe ṣe ẹ̀ka àti gbé àti ògo àti òyà kọ́mọ tí gbà fún ayé àìmúni àkọ́dá iṣẹ́ ọ̀yà àìní kọ́mọ tí gbà fún ọ̀yà àìní lékè kí wàá tó ọmọ lékè sáà ìgbó sí lékè sọ. Àìní tó mọ ta ìgbó ta lọ. Àìní tó mọ tí òun bá ta gbogbo lọ níbi gbogbo tó bá tẹ̀ ju gbogbo jẹ lọ. Bàbá, àìní tó nẹ́ẹ̀mí àtàgbẹ́dà sọ ayé mi sẹ. Ọ̀yà gbogbo tí ṣe ẹ̀tọ́ àti pé bàtí ọ̀yà gbogbo pátá ní gbogbo ọ̀nà. Ọ̀yà kọ́mọ tí gbà kọ́sẹ̀ tẹ̀mí lọ́ba ti gbọ́ bá tó jẹ lọ. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dà sọ ayé mi. Ayé nẹ́ẹ̀mí àtàgbẹ́dà ọ̀yà tó dá sọ ayé mi. Gbogbo ọ̀nà ọ̀yà tó nẹ́ẹ̀mí àtàgbẹ́dà sọ ayé mi. Gbogbo tó fi ọ̀yà tó nẹ́ẹ̀mí àtàgbẹ́dà sọ ayé mi ní àkójọ àti wà lọ ní gbogbo ọ̀nà ayé rẹ̀ mi ayé mi gbẹ́rẹ́ ọ̀yà gbogbo kọ́mọ tí bàbá láì mú ìyàkọ̀dá ní láìsí àdúrà ti wọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Ọgbọ́n tó lórí yẹn sọ, ó ní Olúwa sọ mí di iná, iná tí ń jóni run níwájú ogun èṣù tó ń dọdẹ ayé mi. Olúwa ró mi lágbára, agbára bí iná, agbára bí àrá, èyí tó borí ogun èṣù tó ń dọdẹ ayé mi. Ó nídìí agbára, mo nídìí agbára, ẹnì kọ̀ọ̀kan wá nídìí agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, láti mọ tóru tẹ́rú tẹ́rú gbogbo ti Sátánì àtàrí kérékéré, gbogbo tí ṣèjọba òkùnkùn, gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kàìmí níbi èyí yóò kó òkun mo lè ṣe. Ọba jẹ́ ti ìran ni, kò bá jẹ́ ti ẹbí tàbí òjijọ́ ni, o nílò láti mọ borí gbogbo wọn. So káwọn méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná mi àtàgbára inú ayé mi ò tó, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi, tún nẹ́ẹ̀mí àtàgbára sínú ayé mi ní àmọye ìlọ́pojú tí Èlíjà àti Èlíṣà àti Paul àpọ́sítélì àti Mósè lọ.
Ju ti Joshua lọ, tó ní ẹ̀mí àtàgbára sínú ayé mi nínú rẹ̀ ya kí tó wá di àpáta jìgbòlù iná àtàjọ ní pátá nínú rẹ̀ láti mọ kọlù, láti mọ lò, láti mọ jóru tórótóró. Èyíkéyìí tó bá ohunkóhun kan tó bá kọlù ohun tí ṣe ti tèmi sẹ́ àyíkọ́ mọ fọ́ tútù àyílá ní àtúnṣe kankan kí gbogbo kó sì mọ jẹ́ ìtẹ̀kọ́ pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo bèrè fún ọba tó wọn dá sínú ayé mi sẹ́ ìyá tó nẹ́ẹ̀mí mi màtàgbára sínú ayé mi, ìdẹ́mi mi màtàgbára ayé mi ò tó bàbá àníjú ti Mósè, Jóṣúà, àyè Paul àpọ́sẹ̀ lọ, àyíjú ti Èlíjà àti Èlíṣà lọ. Bàbá Ọlọ́run àyè tó nẹ́ẹ̀mí mi màtàgbára sínú ayé mi ní àmọ́ ìlọ́po tí gbogbo àwọn olóòtú kọjá lọ wá tó nẹ́ẹ̀mí mi màtàgbára sínú ayé mi sẹ́ ayérayé bàbá àyè tó nẹ́ẹ̀mí màtàgbára sínú ayé mi tí gbogbo ọdún òfin jẹ́ ní orúkọ Jésù Kristi. Nínú rẹ̀ ẹ̀yà kan wá jẹ́ àpáta jìgbòlò àyídá àtàjọ lọ́nà ní àmọ́yé ìlọ́po tí gbogbo àwọn olóòtú ti kọjá lọ láti mọ kọlù àyè láti mọ lọ̀lọ́lọ́ láti mọ jọ́run tẹ́rù tẹ́rù ẹ̀yìn èké tó bá kọlù mi àyíkọ́ mọ fọ́tún láì dáṣọ kankan, èké tó bá kọlù ohun kan sí ṣe tèmi àyíkọ́ mọ fọ́tún láì dáṣọ kankan. Bàbá àyìn nínú ẹ̀ sọ mi dá àpáta jìgbòlò èyí dá àtàjọ lọ́nà pátá jòlò rẹ̀ àyìn sọ mi dá àpáta jìgbòlò èyí dá àtàjọ lọ́nà pátá jòlò rẹ̀ àyìn tó tàjọ lọ ẹ̀yà tó nẹ́ẹ̀mí mi màtàgbẹ́dá sórí pátá jòlò ẹ̀yà tó nẹ́ẹ̀mí màtàgbẹ́dá sórí ní gbogbo ọ̀nà àyìn tó tàjọ lọ àyìn tó tí Èlíjà Paul àpọ́sẹ̀lẹ̀ Mósè àti àrùn lọ àyìn tó gbogbo ti Paul àpọ́sẹ̀lẹ̀ lọ àyìn tí Jóṣúà lọ àyìn tó tí Mósè gangan lọ àyìn tó Èlíṣà lọ ẹ̀yà tó nẹ́ẹ̀mí mi màtàgbẹ́dá sọ ayé mi sẹ́ ní àwọn ìlọ́po ẹ̀yà ló kí wọ́n sọ di àpáta jìgbòlò èyí dàtàjọ lọ láti mọ kọlù láti mọ lọ láti mọ tóru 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 àyìn gbogbo tí kò ń wà kó wà bẹ́ẹ̀ ni òun kọjá bẹ́ẹ̀ òun ẹ̀tọ́ bá sọ pé òun fẹ́ àmọ́ ìjọ lọ àti ní àrùn fún mi àbí àti ọjọ́ fún òun kò ṣe tèmi sẹ́ àyìn kó sì mọ fún ọ̀tún èké tó bá tù láti kọlu àbí kọlu kó ṣe tèmi sẹ́ ní orúkọ Jésù ṣe ẹ̀yà sọ mi di àpáta jìgbòlò nínú rẹ̀ èyí dàtàjọ lọ àti tó ní agbára tó fi jọ́ lọ́rùn ni agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Wo agbára kan ló gbé obìnrin yẹn wọ̀, èyí tí mo sì gbàgbọ́ pé agbára Ọlọ́run ni, nítorí pé ìbámu ṣe bẹ́ẹ̀ ni kò lè ṣe ṣe fóbìnrin yẹn láti la àárín àwọn ènìyàn kọjá tẹ́nìkan kò ní sọ pé ta ni wọ́, ẹnìkan kò sì dá sí títí ẹ̀ tí tó fi kan Jésù láti fi fọwọ́ kan ṣe tí a sọ rẹ̀. So agbára kan ni. Ọgbọ́n tó ní ó ní ó ti tó àkókò, ó ti tó àkókò, ó ti tó àkókò bàbá fún mi láti mọ kórè ayọ̀ fún èmi ò ìmọ̀ títí ẹ. Ó ti tó àkókò fún mi láti mọ kórè ayọ̀ ìtọ́fọ́ pọ̀pọ̀ ìbùkún ògo láti wà àti oríire gbogbo pátápátá. Àwọn yóò sì máa pariwo pé ìlú ṣe kíní kíní kan múlù kíní kan mú àgbáyé kíní kan múlù kíní kan mú àgbáyé tẹ́bí nínú àwọn kan ti ń ra odidi ilé 10 papọ̀ tí wọ́n sì ń wo tí wọ́n sì ń tún kọ́ láti bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀ sí dókè. Bọ́dà àwọn ẹsẹ̀ sẹ́wọ̀n lẹ́yìn lórí méjì ni gbọ́ ọ̀ pé ìgbàgbára Ọlọ́run alààyè tó tó ní kí ọ̀nà tẹ tó kórè ayọ̀ èyí tí ìgbàgbára Ọlọ́run alààyè tó tó kórè ayọ̀ tó tọ́ ni kí wọ́n bá ti bá ṣe bẹ́ẹ̀ ni ó yẹ kí ìbílẹ̀ kí n ṣe kí ni kí n ti mọ́ra, ó yẹ kí ọ̀nà kó ṣe kí ni àmọ́rí ọ̀rọ̀ ilé àti yẹn gan papọ̀ mọ́ra wọn tó tún ṣe kí ni tó tún gbogbo ẹ̀kọ́ láti rẹ̀ wá tó bá yọ dédé tó bá ṣe yọ náà sáti mọ́ gbà fẹ́mi orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá ọ̀rọ̀ rẹ̀ sáà ní wípé kí ni àríkébí kí n gbé ọgbà jẹ́ra kí n sì mọ Jésù ètò pé kí n kọ́lé kí n sì mọ gbénu rẹ̀ iná mi mímọ́ àtàgbára láti mọ kọ́ọ̀rẹ́ ayọ̀ ètò pọ̀pọ̀ ìbùkún ògo láti wà jẹ́ pé ní gbogbo ọ̀nà àdé mi ọmọ tayọ sí mọ gbèrè sí mọ gbòòrò sí ni àrífún rere láti mọ kọ́ọ̀rẹ́ ayọ̀ láti mọ ṣe rere láti mọ rógòlò láti mọ rẹ̀ láti mọ kọ́ọ̀lé àyè láti mọ gbé ọgbà yà láti mọ ṣe rere rẹ̀ láti mọ kọ́ọ̀rẹ́ rẹ̀. Bàbá yà gbé wọ̀ mí lójijì àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ni mo bèrè fún Olúwa yà tó wá dá sùn ayé bàbá mi mọ́ yàtọ̀ ní ẹ̀mí mímọ́ àti agbára dá sùn ayé mi sẹ́. Mo bèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí rẹ ti gbogbo tó fi jọ́ lọ́rùn bàbá tó ní ẹ̀mí àti agbára sùn ayé mi. Rántí ọ̀rọ̀ rẹ pé àyè ti tẹ̀mí láti mọ kọ́ irú ọ̀rọ̀ sáà ní wípé kíni àyè kí mọ kọ́ kí mọ gbé ọgbà kí mọ gbé ọgbà yàrá àyè kí sì mọ Jésù yẹ pé kí mọ kọ́ rẹ ayọ̀ ọ̀ní ọ̀rọ̀ sáà ní wípé kíni àyè kí mi kí kọ́ lé àyè kí sì mọ gbénu rẹ àyè àṣì ọ̀rọ̀ sáà ní èyí sẹ́ nígbà àyè pé pọ̀ sí mọ́ pọ̀ sí mo sì mọ̀ bùkún rẹ̀ mọ́ pọ̀ ní ìbùkún rẹ̀ àyè kí mọ ṣoore sá Olúwa ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ní ẹ̀mí rẹ̀ dà Olúwa tó wà tó wọn dá sínú ayé mi tó bá tó fi jọ́ lọ́rùn rẹ̀ ìyá tí gbogbo agbára tó fi àyọ̀pọ̀ tún lẹ́ẹ̀mí àtàwọn ẹ̀tọ́ ayé mi ìkọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tó pọ̀lọpọ̀ ìbùkún ògo ọlá àti àti àṣẹ òṣèré rẹ̀ èyí tí kò lẹ́gbẹ́ tó lórí wọn àìkọ́ bẹ̀ sí kó fún báyìí àìkọ́ bẹ̀ sí wọn kó báyìí àìkọ́ bẹ̀ sí wọn kó báyìí àìkọ́ bẹ̀ sí wọn tó bẹ̀ tẹ́ ọkùnrin sí láti gbà ní orúkọ Jésù Kristi àìkọ́ bẹ̀ tẹ́ ọkùnrin sí láti gbà ní pé àmọye gbá àwọn olóòrùn báyìí àìsẹ̀ àti wọ́n sì mọ ìjàmbá nínú rẹ̀ ayé wọ́n sì mọ ìgbà yẹn padà ní ọtún láti mọ yorùbá lógo.
Ògo tẹnikẹ́ni orí náà nínú mi àní fún báyìí, àkọ́bẹ̀ sí jùlọ fún báyìí, àní orí tẹnikẹ́ni òṣèré mi, àní orí kọ́bẹ̀ sí báyìí, àṣẹ tó ga tó lọ tẹnikẹ́ni òṣèré àkọ́bẹ̀ sí fún báyìí, àní gbogbo ọ̀nà àní gbéga àní ọjọ́ tẹnikẹ́ni ọ̀rọ̀ gbà ní àkọ́bẹ̀ sí báyìí ní orúkọ Jésù bá tó náà mi mímọ́ àtàgbẹ́dá sọ ayé mi, tó náà mi àtàgbẹ́dá sọ ayé mi, ìkórè ayọ̀ ìtọ́ka tó lóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tó ṣe ròyìn tán, àìtọ́ kọjọ́ bá ti bàtú yẹ dára ní gbogbo wáta, èyí tó gbogbo kan ìbùkún ògo ọlá àti gbogbo tó bí àtàgbẹ́dá rẹ, ìṣe rere gbogbo, àdìgbéga gbogbo, ìbùkún gbogbo, ògo ọlá tó tóbi gbogbo ọ̀yà kọ́bẹ̀ tí kò fún ní àìtọ́ ẹ̀ṣọ́ náà ní ọkọ̀ tó bẹ̀ jẹ́ kò sí láti gbà ìtí gbogbo kò sì mọ̀ jẹ́ pé àmọ́yé gbà àwọn náà, àmọ́yé àwọn gbà àwọn ènìyàn àní ó ti mọ̀ jàǹfà nínú rẹ̀, ògo yóò sì mọ̀ jẹ́ tẹ̀lé gbàgbọ́ gbogbo àtún náà nígbà tàgbẹ́dá fún ayé ìgbà tó fi jọ́ lọ́rùn ni. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, ọ̀rọ̀ rẹ sáà ní wípé orí lèmi ọmọ jẹ́, èmi kì yóò jẹ́ ẹrù, èmi ọmọ lékè sáà ni, èmi kì yóò jẹ́ ní ilẹ̀. Gbọ́, ẹni tí ó jẹ́ orí, òun lẹni tó rògòlò. Ẹni tí ọmọ lékè sá, òun lẹni tó ṣe rere nígbà gbogbo tó sì rògòlò gbẹ̀rẹ̀. So àti rògòlò, ọgbọ́dọ̀ lè gbà padà níbi tá a kó pamọ́ sí. Àti ṣe rere, ọgbọ́dọ̀ rí pé kí ni ọgbà gbogbo tí ń ṣe ògo rere padà. Láì sí agbára, èèyàn lè gbogbo padà. Láì sí agbára, èèyàn lè ṣe rere. Láì sí agbára, èèyàn lè tayọ. Ẹni tí ó sì tayọ, ọ̀nà ìdá tó fẹ́ mọ lékè, ọ̀nà tó fi mọ́ jẹ́ orí. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́túnṣe tó wọn dá sínú ayé mi. Iná mi àtàgbẹ́nu ayé mi ò tó nǹkan, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́nu sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ọ̀yà gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ayérayé gbogbo ọ̀yà àkóbẹ̀ sí gbà fún mi àkóso mi kankan, àní gbogbo àwọn tẹ̀tọ̀ mi pé mẹ́lọ wọn, ọ̀yà kó bẹ̀ sí fi wọn wá mi kàn, kó bẹ̀ sí tán wọn padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Ìtọ́gbẹ́ ọ̀rọ̀ rẹ ni wípé orí lèmi ọmọ jẹ́, àní mi kì yóò jẹ́ ro. Ọ̀rọ̀ rẹ ni wípé àní èmi ọmọ tayọ ni, àní èmi ọmọ lékè sáà ni mi kì yóò wálẹ̀. Ọ̀rọ̀ rẹ sáà ni wípé kí ni wọ́n dá mi togotogo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Ọ̀yà tó wọn dá sínú ayé mi tí wọ́n bá tóbi jọ́ lọ́rọ̀. Àyè nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi ò tó kàn, èyí nẹ́ẹ̀mí àtàgbára ayé mi ò tó kàn. Bàbá, tó nẹ́ẹ̀mí àtàgbára sínú ayé mi sẹ́. Ọ̀yà tó nẹ́ẹ̀mí àtàgbára sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà gbogbo tí ṣe ògo mi pátápátá, ọ̀yà kó ti gbẹ fún mi láì kò sí mi kankan. Àyè gbogbo tí ṣe ògo mi pátápátá, àyè kó ti gbẹ fún mi láì kò sí mi kankan. Àyè gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ mi níbi gbogbo pátá, ọ̀yà kó ti gbẹ fún mi àtìlẹ́tẹ̀lẹ́ àkóyẹ ọkọ̀ sẹ́. Gbogbo àwọn tẹ́tà tí mo lè kó bẹ́ẹ̀ sì dá wọn padà fún mi lọ́dún àgbàdà sẹ́ tẹ̀lé-tẹ̀lé tí wọ́n bá tóbi jọ lọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àìnígbó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àì gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ̀. Ọ̀yà àìkí mọ̀ jẹ́ orí ní gbogbo ọ̀nà, àìkí mọ̀ tayọ ní gbogbo ọ̀nà, àìkí mọ̀ lékèsà ní gbogbo ọ̀nà, ayé àìní gbogbo ọ̀nà wà lẹ́sẹ̀. Bàbá, àìní aṣọ rẹ̀ kó sì mọ̀ jẹ́ nígbà gbogbo, àì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àìní pé ìlérí àtọ́jọ́ rẹ̀, àìní àkọsẹ́ kí ìyàtọ̀ kó sì mọ̀ jẹ́ ìpinnu ojoojúmọ́ nígbà gbogbo. Olúwa, ọ̀yà àìní tó nẹ́ẹ̀mí mi màtàgbẹ́dà sọ ayé mi, èyí nẹ́ẹ̀mí mi màtàgbẹ́dà mo bèrè fún yà bá tó wọn dà sọ ayé mi. Àìrántí ìlérí àti májẹ̀mú àtọ̀rẹ́ pé àìníwọ̀ dá mi togotogo ni, àìníwọ̀ dá mi láti mọ lékèsà ni, ìwọ̀ dá mi láti mọ jẹ́ orí ni, àìníwọ̀ tí fi jọba, àìwọ̀ tí fi mí sẹ́ni òkè mi sẹ́ni rẹ̀. Olúwa yìí dẹ́ mẹ́ta mẹ́ta tó wọn dá sọ ayé mi. Gbogbo tí ṣe ọkọ mi, àìgbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àìgbogbo tí ṣe àìtẹ́lẹ̀ wẹ̀ kó tí bá wọn kó sì mọ̀ jùlọ fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀. Bàbá, tún dẹ́ mẹ́ta mẹ́ta sọ ayé mi, ìyá tún dẹ́ mẹ́ta mẹ́ta sọ ilé mẹ́ta mo bèrè bá tún wọn dá sọ ayé mi tí gbogbo tó fi jọ́ lọ́rùn rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́mìí mímọ́ àtagbára dá sínú ayé mi. Ìkórè ayọ̀ tí ó lẹ́gbẹ́ tí ò lójú wọn, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí di kókó fún mi. Wow. Ní gbogbo ọ̀nà, lábẹ́ àkóso bó ti wù kó rí, ọ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ èyí tí àmọye gba ènìyàn yóò sì mọ jàǹfààní nínú rẹ̀, tí gbogbo apá tí ó fi jọ́ lọ́rùn ni. Ọ̀yà àníṣe kí n bẹ̀rẹ̀ sí ní tayọ ní gbogbo ọ̀nà yẹn pé ògo tẹ́nikẹ́ni ò rí nínú ọ̀ràn mi, orí tẹ́nikẹ́ni ò ṣe nínú mi, àṣírí tẹ́nikẹ́ni ò ṣe nínú ní tèmi, akọ́bẹ̀rẹ̀ sí di ṣe fún báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àtagbára ni mo bèrè fún ní àkọ́tún. Bàbá, tó wọn dá sínú ayé mi sẹ́. Ìyá tó bọ̀ tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi. Ìkórè.
Ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó pọ̀ pọ̀ bùkún, ògo, ọlá àti bàtà agbára rẹ̀, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí kó fún wa bá tóbi jọ́ lọ́nà àní gbogbo ọ̀nà lábẹ́ àkọlù oṣù rẹ̀ àní kí ìbọn bẹ̀rẹ̀ sí kó rí ayọ̀ èyí dẹ̀ mi mí pàtàkì bàbá àti tún wọn dá sùn ayé mi sẹ́ ìyá tún lẹ́mẹ̀ta bá sọ ayé mi tí gbogbo tó yà kí bẹ̀rẹ̀ sí kó rí ayọ̀ àti bẹ̀rẹ̀ sí kó rí ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àní tó àìsàn pàdé àkọlù tó bẹ̀ àyè kò sí àti bẹ̀sẹ̀ ìtọ́pọ̀pọ̀ bùkún yẹn jẹ́ pé àìní nínú ọ̀rọ̀ mi ògo tẹ́lẹ̀ lórí ẹ̀ yóò bẹ̀ sí fún mi àní orí tẹ́lẹ̀ lórí yóò bẹ̀ sí fún mi nígbà tí ọ̀sẹ̀ inú ẹ̀mí yóò bẹ̀ jẹ́ tèmi sí wọn bàtà Olúwa àṣeyọrí tí ọ̀sẹ̀ inú ẹ̀mí àní tó lógo tó yóò bẹ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀ nígbà gbogbo tó gbogbo báyìí pẹ̀lú ayọ̀ tàbá tẹ̀mí gbogbo ìjẹ́ pé àmúyọ pẹ̀lú àyẹ̀wò tàfàyẹ oyè àyẹ̀wò sì mọ̀ gbà àyẹ̀wò ògo sì mọ̀ jẹ́ tiẹ̀ bàbá tó ní ẹ̀mí àtàgbẹ́yà sọ ayé mi sẹ́ ìdẹ́ mi mí màtàgbẹ́yà mo bèbè tó wọn dá sọ ayé mi ìyá tó ní ẹ̀mí àtàgbẹ́yà sọ ayé mi gbogbo agbá tó yà tó ní ẹ̀mí àtàgbẹ́yà sọ ayé mi ìyá lórúkọ Jésù gbogbo ìyá tó bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ àyè gbogbo agbá tó yà bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ àti bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ nínú ògo lórí àti bàtàgbẹ́yà rẹ̀ sẹ́ àti bẹ̀rẹ̀ sí pọ̀ sí ní títà inú lẹ́kẹ̀sà bàbá tó ní ẹ̀mí àtàgbẹ́yà sọ ayé mi ìdẹ́ ẹ̀mí àtàgbẹ́yà mo bá tó wọn dá sọ ayé mi tí gbogbo agbá tó fi dọ́rọ̀ lọ́yà lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára tẹ́nikẹ́ni ò lè dá dúró, tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́, tẹ́nikẹ́ni ò lè dí lọ́nà lójú ọ̀nà ṣeré àti gbéga àti rógòlò, Olúwa gbé wọ̀ mí lójijì. Agbára tí ẹnikẹ́ni ò lè ṣe kíni dá dúró, dí lọ́wọ́, dè lọ́nà, tako lójú ọ̀nà ṣeré àti gbéga, lójú ọ̀nà àṣeyọrí àti rógòlò, Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ayé bá gbé wọ̀ mí lójijì, èyí tí ẹnikẹ́ni ò lè dá dúró, èyí tí ẹnikẹ́ni ò lè dí lọ́wọ́, èyí tí ẹnikẹ́ni ò lè dí lọ́nà, èyí tí ẹnikẹ́ni ò lè takò àì láti mọ gbìnlẹ̀, láti mọ tayọ, láti mọ ṣeré, àì láti mọ lékèsà. Olúwa tó bá tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi, àyà tó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, bàbá tó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi ní gbogbo ọ̀nà. Àyà ìdẹ́ẹ̀mí àtàgbára mo béèrè fún yà tó dá sọ ayé mi, àì tó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, èyí tí ẹnikẹ́ni ò lè ṣí láti lè dá mi dúró, èyí tó kò sí láti dá mi dúró, àì tí kò sí ìjọba àti agbára kan tó lè ṣí láti dá mi dúró, àì tí mo fọ̀ nínú ògo, láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ tayọ nínú ògo, àì láti mọ ṣeré nínú ògo, àì láti mọ gbélékè sá. Bàbá tó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi ṣe ní àtúnẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi onígbà gbogbo. Olúwa kí ló sì mọ pọ̀ sínú agbára ṣe àìní títayọ, àìní lékè sá inú ṣíṣe rere. Bàbá tó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, àyà tó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, ìnẹ́ẹ̀mí àtàgbára mo bèrè fún ọdá sọ ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wo béèrè fún ìrẹ́ àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run àti ti Jésù Kristi. Ọgbọ́n tí Jésù sọ fún obìnrin yẹn ni, ó ní, ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ ṣe kí ni? Ó mú ọ lára dá, mọ́ ọ lọ, ọbọ́lọ́ gbogbo tí ń ṣe ààrùn tí ń ṣe ọ́. Ìsun ẹ̀jẹ̀ obìnrin yẹn kò gbúrò rẹ̀ mọ́ ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Èyí tí àwọn yẹn gba gbogbo tí ń bẹ lọ́wọ́ rẹ̀, kì wá ṣe pé obìnrin yẹn sàn nínú gbogbo ààrùn yẹn nìkan o, gbogbo tó ti sọ̀rọ̀ nínú ayé rẹ̀, gbogbo àpáta tó ṣe kí ni o, ló tún rí pa padà ní àmọ́ ìlọ́po. Tó bá yọ, tí tó bá ṣáà ti yọ náà, ìwọ láti mọ ìgbà fẹ́mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi. Jésù, súre sínú ayé mi. Ọ̀rọ̀ àṣẹ àtagbára láti mọ lékè, láti mọ tayọ, láti mọ ṣeré ní gbogbo ọ̀nà, láti mọ jẹ́ orí, láti mọ rógolo. Ọ̀yá, ẹ sọ sínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìsúre sínú ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, èyí tó fi jẹ́ Ọlọ́run kò ní bẹ̀rẹ̀ kò lópin ni. Jésù Kristi, àìtí gbogbo agbára ayàtọ̀ tó bẹ ní káwọ́ rẹ ni. Ọ̀yá, súre sínú ayé mi sẹ́, àì pátápátá ní gbogbo ọ̀nà, àì láti mọ gbòòrò, láti mọ lékè, láti mọ tayọ sáà ní gbogbo ọjọ́ ayé mi. Ọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ, Ọlọ́run ayérayé Jésù Kristi, ọ̀yá, ẹ sọ sínú ayé mi nípa súre sínú ayé mi sẹ́, nípa agbára àṣẹ yẹn ní orúkọ Jésù Kristi. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní mẹ́ta nínú ọ̀kan, ayé mi yakọ àbọ̀ gbòòrò lógo bó ti gbèrò lógo lọ, àyè kọ́ mọ gbèrè nínú títà nínú gbèrè tayọ, àyè mẹ́ta lógo bó ti lékè lọ, àyè tí mo lékè sáà sí ṣeré bó ti ṣeré lọ, àyè tí mo lógo bó ti lógo lọ, àyè gbogbo ọ̀nà gbogbo títẹ̀ lè rí àti bàjẹ́ mọ́ kó wá mọ́ mú ṣe ní ẹ̀bí wá sì mú ṣe ní ẹ̀bí wá sì sọ nígbà gbogbo lọ́dún nínú gbogbo ní orúkọ Jésù Kristi. Ìyẹn kọ́ ògo ya kó tó mọ̀ ṣe fún mi ṣe fún mi lọ, àyè kó ya kó tó mọ̀ ṣe fún mi ṣe fún mi lọ, àyè orúkọ Jésù Kristi. Ògo tẹ́nikẹ́ni olórí akọ́bẹ̀ sí ló fún mi, orí tẹ́nikẹ́ni olórí akọ́bẹ̀ sí fún mi, àyè orúkọ Jésù Kristi. Ọ̀yà, àní ipò ọlá, ipò àṣẹ, ipò ọgbà mi ẹ̀kọ́ bàtà, àní kó sípò àpapọ̀ kó síbi kan. Ọ̀yà, gbogbo rẹ̀ tó sọ ní ayé kó sípò àpapọ̀ àpapọ̀ dá ìkó síbi kan, agbó ẹ̀kọ́ padà wọlé fún ẹ nípa agbára àṣẹ. Ọ̀yà, súre sún ayé mi, ní aṣọ àṣẹ sún ayé mi, ayé mi ẹ̀kọ́ rẹ̀ ti gbèrè ní ògbó síbẹ̀ ní ògbó lọ, ẹ̀kọ́ rẹ̀ ti pọ̀ ní ògbó síbẹ̀ lọ, àìkú bẹ̀ sílẹ̀ gbó sílẹ̀ lọ, àìkú bẹ̀ ṣe ní gbogbo gbó sílẹ̀ lọ, àìtú wo yàtọ̀ bó sílẹ̀ kí bẹ̀ táyọ̀ kí bẹ̀ ṣe kí bẹ̀ sí gbòòrò bó sílẹ̀ lọ. Ọ̀yà, ọlọ́pàá ayé Jésù tẹ̀ mọ́ ẹ súre sún àṣẹ agbára sún ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́kọ́ mi nìyí. Ọlọ́run ayérayé, súre, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Jésù Kristi, súre, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi àti èmi àti gbogbo tí ń ṣe tèmi nínú ògo tó ga. Ẹnì kọ̀ọ̀kan wákàtí mọ́ fọ́ nínú ògo tó ṣe kíni tó ga, ìtọ́jú òrìrí tẹnu òròrí tètè ọ̀gbọ̀rí. Olúwa ní kí àti mọ́ fọ́ àti èmi àti gbogbo tí ń ṣe ti tèmi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá Ọlọ́run ọ̀gá ògo, mo béèrè fún èrè rẹ̀. Ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Jésù Kristi, àníwò olórúkọ àgbèrè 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 ògolo. Ẹ̀yà àní súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Mẹ́ta nínú ọ̀kan ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà súre sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi sọ, ẹ̀yà súre sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, ẹ̀yà súre sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ayé mi àti gbogbo ṣe tèmi pátá, ẹ̀yà kó bẹ̀ sí gbilẹ̀, kó bẹ̀ sí fún, kó bẹ̀ sí gbòòrò nínú ògo pátápátá, àyè ju gbogbo àwọn oní ògo lọ. Ayé mi àti gbogbo ṣe tèmi, ẹ̀yà kó bẹ̀ sí gbilẹ̀, kó bẹ̀ sí gbòòrò, kó bẹ̀ sí gbilẹ̀ nínú ògo pátápátá ju àti ju àlọ́. Ẹ̀yà ní orúkọ Jésù Kristi, àyè ògo tó ta tó ga tó lè gbé tó, ẹ̀yà kó bẹ̀ sí jẹ́ tèmi sẹ́, àyè kó bẹ̀ sí gbẹ̀ nínú ògo tó ga jùlọ, àyè gbogbo ọ̀nà, àyè kó bẹ̀ tayọ, àyè kó bẹ̀ ṣeré, àyè kó bẹ̀ ṣeré, àyè ògo tó ojú òrìrì tẹ́ tí ọ̀gbọ́n tẹ̀ ní òròrí, àyè òkò tẹ̀ ní tí wọ́n àṣírà tó ga tó lógo jùlọ, èyí tẹ́ ọ̀gbọ́n tó ojú òrìrì tẹ̀ ní òròrí sẹ́, ẹ̀yà àyè kó bẹ̀ ṣẹlẹ̀ ayé mi sẹ́, àyè kó bẹ̀ ṣẹlẹ̀ ayé mi, àyè tẹ̀síwájú tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójúmọ́, àyè tó ojú ọ̀gbọ́n tẹ́ tí òrò tẹ̀ ní òròrí, àyè kó bẹ̀ ṣẹlẹ̀ ayé mi ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé Jésù Kristi, wọ́n ti gbọ́ agbára tèmi lọ, ẹ̀yà ẹ̀sùn rẹ̀, ẹ̀sùn àti agbára sọ ayé mi sẹ́, ní ìṣẹ́ ọkọ̀ àyè ẹ̀sùn ẹ̀sùn àti agbára sọ ayé mi pátá, ẹ̀yà gbogbo ọ̀nà ọkọ̀ àyè gbogbo ẹ̀yà kó súnmọ́ àti tẹ̀wá lọ, owó ẹ̀kọ́ ìwúlò ẹ̀yà kó súnmọ́ àti tẹ̀wá lọ ní orúkọ Jésù. Nínú ògo tó yà kí n gbilẹ̀ ní kí n mọ gbòòrò kí sì mọ́ta sí gbàgbà gbàgbà tẹ̀ fi jọ́ lọ́rùn ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, Jésù Kristi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Gbogbo tó jẹ́ ṣùgbọ́n ayé mi pátápátá kó di ohun tí ń wà tí ní rí wọn mọ́, kó di ohun tán. Obìnrin onísun ẹ̀jẹ̀ yìí, àṣẹ rẹ̀ ó di ohun tí ó wá tí kò sí kíni tí kò rí mọ́, ó di ohun tán pátápátá. Ẹ gbọ́ tó sọ ní àníṣe, ó sì mọ̀ lọ́gán wípé àmú òun lára dá, èyí tí wọ́n ti gba gbogbo tí ń bẹ lọ́wọ́ rẹ̀ torí rẹ̀. Ọlọ́run, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi. Jésù, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Gbogbo tó jẹ́ ìkorò, ìbànújẹ́ àti ẹ̀ka ayé mi, bóyá kó di ohun tí ní rí mọ́, tí ó di ohun ìtàn pátápátá láti àkókò àti ìsinsìnyí lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà dáadáa. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá Ọlọ́run ọ̀gá ògo, ọwọ́ bá tó ti wà sáyé tó tún mọ̀ bẹ́ẹ̀ títí láéláé. Jésù Kristi, wọ́n tá gbéga gidigidi tá a sì fún lórúkọ tó borí gbogbo orúkọ rẹ̀, ìwọ tí gbogbo ayé àtọ̀run bẹ̀rẹ̀ àìní ìṣúra lọ́kàn ní orúkọ Jésù Kristi. Ẹ̀ṣú rẹ̀ sún ayé mi, ẹ̀ṣọ́ àṣẹ sún ayé mi, ẹ̀ṣú rẹ̀ sún ayé mi, ẹ̀ṣọ́ àṣàtàgbà sún ayé mi, ẹ̀ṣú rẹ̀ sún ayé mi, ẹ̀ṣọ́ àṣàtàgbà sún ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gbogbo tó jẹ́ ìkorò ṣùgbọ́n àti ìdààmú àti ìfòòró ayé mi sẹ́, gbogbo tó jẹ́ ìgà àti ẹ̀ṣẹ̀ ayé mi pẹ́ ọdún pẹ́ ni, ọ̀yá àyè orúkọ Jésù yà kó jọ ohun tí wà àyè tí nìrí mọ́, àìnínú ayé mi ni, nínú iṣẹ́ mi ni, àìnínú iṣẹ́ mi, orúkọ tí ṣe tèmi ni, àìnínú tìlẹ̀ mi ni, ọ̀yá àìkójọ ohun tí wà tí nìrí mọ́ sẹ́, àì gbogbo tí ń ṣe ẹ̀gàn òṣì iṣẹ́ ìpọ́njú àti wọlé àdàmọ́, àyè ẹ̀ṣú rẹ̀ sọ̀rọ̀ àtàgbà ẹ̀ṣọ́ ayé mi sẹ́, ẹ̀ṣú ẹ̀ṣọ́ àtàgbà ẹ̀ṣọ́ ayé mi sẹ́, ọ̀yá gbogbo káwọ̀ ẹ̀yà kójọ ohun tí wà tí nìrí mọ́, àyè ohun tí wà nìrí, àyè gbéga ayọ̀ ìṣeré àti tẹ̀síwájú rere ó ní orúkọ Jésù rẹ̀. Bàbá ọbẹ̀ mọ́ ní orúkọ ẹ̀ṣú ẹ̀ṣọ́ ayé mi, ẹ̀ṣọ́ àtàgbà ẹ̀ṣọ́ ayé mi, ẹ̀ṣú ẹ̀ṣọ́ ayé mi, àyè ẹ̀ṣọ́ àtàgbà ẹ̀ṣọ́ ayé mi, ẹ̀yà tó bẹ́ẹ̀ pẹ́ mọ́ fẹ́ náà ìgbà gbogbo ẹ̀yà kógo yóò sì mọ̀ jẹ́ ti gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ṣe ògo àti ẹ̀tọ́ mi, mo gbà padà. Ipò ọlá, ipò àṣẹ mi, mo gbà padà. Mo sì bẹ̀rẹ̀ sí rí wọn lò nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ẹnikẹ́ni àtagbára kò tún sí fún mi láti ṣe ìdíwọ́ àbíjà bí ìtakò fún mi mọ́ láì àti láíláí. Nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gígùn, mo bẹ̀rẹ̀ sí rí wọn lò. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Gbogbo tí ṣe pọ̀ láìpò ògo àti gbéga àti ìjọba mi, àní mo gbá gbogbo padà láì kó ẹyọ kan. Àní gbogbo tí ṣe ògo mi, ìpè mi, eré ayọ̀ mi àti gbéga gbogbo, mo gbà padà ní àìkú ẹyọ kan pẹ̀lú àṣẹ àtàgbọ́rọ̀ Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Àní ire àti àṣẹ agbára Ọlọ́run alààyè, ire àti àṣẹ agbára Ọlọ́run Jésù Kristi, àní ó fìdí múlẹ̀ ní ayé mi. Àní gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe pọ̀ láìpò gbéga gbogbo òṣèré mi, àní mo gbà gbogbo padà ní orúkọ Jésù Kristi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura, àní pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ Ọlọ́run okó sọ́mọ bẹ̀rẹ̀ sí ní rí wọn lò. Àní bẹ́ẹ̀ ẹ̀mí gígùn àti àlàáfíà àti ìtura, àní mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ lò. Àní ti gbígbọ́ ọ̀rọ̀ ya, àmì bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo. Àní títa yóò bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo. Àní oṣù ṣoore, àní rírọ àlùyọ, àní gbígbọ́ rere ṣe, àní ní ògo jáde nínú ògo lò. Èyí jáde kẹ́lẹ́ òrí nínú mi, àní oṣù ṣeré, èyí jáde kẹ́lẹ́ òṣèré nínú mi, àní rí tá ṣeré, jáde kẹ́lẹ́ òṣèré nínú mi, àní gbàgbé gbilẹ̀, àní nínú rere gbogbo pátá èyí tí kò ṣe nínú mi, àní orúkọ Jésù Kristi, àní bẹ̀rẹ̀ sí ní gbòòrò, bẹ̀rẹ̀ sí gbilẹ̀, àní nínú àyà àtàlàfíà àtẹ̀mí gógó ní orúkọ Jésù Kristi, àní bẹ̀rẹ̀ sí tayọ, àní bẹ̀rẹ̀ sí ṣeré, àní bẹ̀rẹ̀ sí ṣeré ṣe, àní orúkọ Jésù Kristi, ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, àti bó ṣe pátá, ọ̀yà ó kún fún ògùn àtàgbọ́lọ́ àtẹ̀síwájú rere tó ga tó lògòjò tó lẹ́gbẹ́, àní ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, gbó ṣe pátá, àní ọmọ yọ tuntun, àní pẹ̀lú ògo tuntun, àní gbẹ̀yọ tuntun, ìdádúró àti ìdúró àti ìdẹ̀rẹ̀ kan, àní kò tún ṣe fún mi, àní kò ilé mi àbí ọ̀dẹ̀ òkú ògo ṣe pátá, láti mọ gbilẹ̀ ní ògo, láti mọ ta ní ògo, láti mọ ṣeré nígbà gbogbo, àní láti mọ gbé ara rẹ dá lójoojúmọ́, láti mọ rọ́gòlò ní gbogbo náà. Bẹ́ẹ̀ ni orúkọ ya gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè. Àṣẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, Ọlọ́run gbé yín kalẹ̀, kì í ṣe nítorí nǹkan méjì, nítorí ti tèmi ni, láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi nígbà gbogbo lóòrèlóòrè. Ní orúkọ Jésù Kristi, ọ̀yá, gbogbo iṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí jẹ́ fún mi báyìí. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oní ìròyìn ayọ̀ tó ní iṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ iṣẹ́ mi fún báyìí. Ayé mi kọ́ tó a mọ̀ fọ̀ ní ògo ju bó ṣe fọ̀ lọ, ju bó ṣe fojú sọ̀rọ̀ àti bó ṣe lérò lọ. Iṣẹ́ mi, ilé mi, ọ̀dọ̀ gbogbo ṣe tèmi, akọ́tọ̀ àmọ́ fọ̀ lógo ṣe gbọ́dọ̀. Ọ̀yá, ẹ̀rí ayọ̀ mi kó tó wá lógo bó ṣe lógo lọ, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ògo ayé mi, ohun rere gbogbo tí ṣe tèmi ṣe, àìkó tó àmọ́ yọ tuntun, kó mọ gbilẹ̀ ní ọ̀tún pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, gẹ́gẹ́ bí ọjọ́ àtòrùn ṣe ń yọ tuntun lójoojúmọ́, láìsí àti ìdíwọ́ kankan tẹ́nìkẹ́ni ò sì lè gbé wọn pamọ́ àbí dé wọn lọ́nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ olóòròyìn ayọ̀ mi. Ọlọ́run ti gbé yín kalẹ̀, àìní orúkọ ti Jésù Kristi, àìní láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi ni, àìní kì í ṣe fún ọkàn méje, kì í ṣe láti káwọ́ gbéra, àìní kì í ṣe láti mọ wòran. Ní orúkọ Jésù, mo pàṣẹ ní orúkọ Jésù, ya ìtura kábà, ẹ káwọ́ sí ẹ bẹ̀rẹ̀ iṣẹ́. Àìní orúkọ Jésù, ẹ dẹ́kun rẹ wọ, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Ní orúkọ Jésù Kristi, ẹ bẹ̀rẹ̀ sí kábà láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kábà láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kábà láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ kábà láti mọ jíṣẹ́ mi fún mi. Ọ̀yá, àní gbogbo tí ṣe eré ayọ̀ ọ̀yá, ọ̀yá kó mọ̀ tèmi lọ́wọ́ ju bó ṣe lérò lọ. Ọ̀yá, ẹ la gbogbo bí kíbi táwọn ètò àmì ní pé mi wà kọjá. Ọ̀yá, ẹ lọ gbà ọjọ́ wá fún mi sẹ́, ẹ lọ gbà ọjọ́ wá fún mi sẹ́. Ayé mi akọ́ àpọ̀ mọ̀ fọ́ ní ògbó sí fọ́ ní ògo lọ. Iṣẹ́ mi ṣe àṣẹ ojú àdìbò ti gbé akọ́ àmọ̀ fọ́ ní ògbó sí fọ́ ní ògo lọ. Èrè àjọ mi akọ́ pọ̀ kún fún ògo bó ti fẹ́ ká lójoojúmọ́. Àní gẹ́gẹ́ bí òòrùn ọjọ́ àìsè yọ tún ọjọ́ pẹ̀lú agbára àtàṣe lọ́wọ́ àlàyé tí kò sí agbára bíjọba kan tó lè di wọn lọ́wọ́ àbí tí wọn lọ́wọ́ àbí gbé wọn pamọ́ ni. Ọ̀yá, ayé mi ṣe àṣoṣo àgbo ti tèmi pátá àti ohun gbogbo ti tèmi pátá, àyàkọ́ bẹ̀ sí yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, pẹ̀lú àrà tuntun lójoojúmọ́, àìkó sì mọ gbẹ̀rẹ̀ ní ọ̀tún lójoojúmọ́. Ẹ̀rí rẹ̀ ayọ̀ mi kó àmọ́ kún fún ògo tọ́ka tó lè gbẹ́ tó lójoojúmọ́, àní ọ̀tún lójoojúmọ́. Mo pàṣẹ mi dábàá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ àyẹ̀mọ́, ẹ̀bẹ̀ gbéra, ẹ̀bẹ̀ ṣiṣẹ́ àyẹ̀mọ́ báyìí, ẹgbẹ́ ẹ̀bẹ̀ ṣiṣẹ́ àyẹ̀mọ́ báyìí, ẹgbẹ́ ẹ̀bẹ̀ ṣiṣẹ́ àyẹ̀mọ́ báyìí, ẹgbẹ́ ẹ̀bẹ̀ ṣiṣẹ́ àyẹ̀mọ́ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àìní mo pàṣẹ mi ò dára bá wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbiná dànù, ẹ ṣòfò dànù, ikú ó lé yín kúrò láyé. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera ẹni kì í gbọ́ kì í gbà, tẹ́ ẹ ní ẹ̀ ṣetán láti jáwọ́ nínú ibi, nínú ìwà búburú yín lórí ọ̀rọ̀ ayé mi àbí lórí ohunkóhun kan tí ṣe tèmi, lórí ìdílé mi, èmi ò dábàá, àṣẹ ni mo pa, ẹ gbiná dànù. Ikú ó sì kí ni, ó lé yín kúrò láyé. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, bí yòówù kó wù kẹ́ lè wà, agbára yòówù kó wù kẹ́ mọ, kẹ́ lè mọ jẹ́, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ìjọba yòówù kó wù kẹ́ jẹ́, ìgbìmọ̀ yòówù kó wù, ibi yòówù kó wù, àkànní tí ìbò yòówù kẹ́ jẹ́, jìnnà kó kúrú tó ìyẹn ọkàn mi. Mo pàṣẹ ni mo dábàá, ẹ̀yà, ẹ gbiná dànù, àní ẹ ṣòfò dànù, àní ẹ gbiná dànù, àní ẹ ṣòfò dànù. Àní tó pé ní ti tèmi o, àní oṣù ní tẹ́lẹ̀ mọ́ yọ̀rọ̀ àbí nira mọ́, ohunkóhun kan, àní òun ṣe tèmi, àní kò sí ohun tẹ́lẹ̀ mọ́ yọ̀rọ̀ tẹ́lẹ̀ mọ́ nira mọ́, nítorí wípé kẹ́ni àní àṣà ti rà mí padà ní iye kan, àní tí ṣe ikú àti tẹ̀jẹ̀ sí Jésù rẹ̀ ṣe ni, èyí tí ṣe ìrúbọ, èyí tí Jésù ti ṣe ni, èyí tí kò lábà, tí kò lábà, tí kì í bàjẹ́ ni, Ìdí ṣe májẹ̀mú tuntun ni ìtọ́ba gbogbo ti ṣe májẹ̀mú gbanijẹ́ ni ọ̀hún nítorí pé torí ìdí èyí àìjẹ́ ṣe wá sí láti máa gbogbo ṣiṣẹ́ lọ́rùn ọ̀yà àì gbogbo ṣíṣe ìjọba òkùnkùn ìka ẹni bí búburú ni ẹ kò ní ẹ̀tọ́ àti àṣà agbára kankan lórí ayé bàbá okòó nǹkan ṣe tèmi. Ìdí mo ṣe pàṣẹ, ọ̀yà ẹ̀gbin náà dànù, àní ẹrun dànù, ọ̀yà àní pa ikú lẹ́yìn kó láìsẹ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo agbára àtijọba àti gbìmọ̀ gbogbo ẹnikẹ́ni yóò kó òkè jẹ àìtẹ́pẹ́ ní ayélujára náírà àti akókòjáde, ẹ kò ní ẹ̀tọ́ àti àṣẹ kankan lórí ayé bàbá okòó ṣe tèmi. Ìtọ́ pé tí Ọlọ́run ní gbogbo ògo àti ẹ̀yìn Ọlọ́run kì í sí pé ògo rẹ̀ pẹ̀lú ẹkẹ́ni lẹ́ni kì í fi ẹ̀fẹ́ gbẹgbẹ́. Ọ̀yà àìgbọ́ pàṣẹ ní orúkọ ṣe ẹrun dànù. Ìjọba ti kọ́ nípa tèmi wípé ẹnikẹ́ni ọmọ sì yọ mí lẹ́nu mọ́ àbí ní dáhùn mọ́ àní ẹsìpìtì àsìmúlẹ̀ wípé kẹ́ni àní kò ní Ọlọ́run wá wípé àní tani bá mi jà, tani bá mi jagun, àní owó gba owó sì fi ọ́ sọ̀rọ̀ dànù. Ọ̀yà àní ẹ̀ sọ̀rọ̀ dànù, ẹrun dànù. Ìjọba ìtọ́rọ̀ sọ ní pé àní ẹ̀kọ́ bá fi mí lẹ́nu owó fèrè tó fi ń wúlò fèrè tó fi wúlò owó sọ parun. Ọ̀yà ẹrun dànù, ẹ̀sùn ikú ló lé wọ̀ pátá kò síbi kankan, ẹni yóò kó kẹ ibi yóò kó kẹ àṣẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìjọba rẹ làwọn ń béèrè fún ní àkọ́tún. Jẹ́ kí ìjọba rẹ kó fìdí múlẹ̀ bó ṣe fìdí múlẹ̀ lọ. Agbára rẹ, títóbi rẹ, wà láàyè rẹ, wàá tó mọ̀ fi hàn láàrin bó ṣe fi hàn lọ, wàá tó mọ̀ kọ́ wa, wàá tó mọ̀ tó, wàá tó mọ̀ darí wa, wàá tó mọ̀ jẹ́rìí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run Jésù Kristi. Gbogbo agbára tó bẹ láyé lọ́run tó bẹ níkàwọ́ rẹ, wàá tó mọ̀ fi hàn nígbà gbogbo láàrin wa. Ayé ẹnì kọ̀ọ̀kan wa kó mọ̀ gba èrè ọ̀tun, ìgbéga ọ̀tun, bùkún ọ̀tun lójoojúmọ́ nípasẹ̀ orin àtọ́pẹ́ wa, nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tó fi bá wa sọ̀rọ̀, nípasẹ̀ àdúrà wa lójoojúmọ́ àti gbẹ̀bẹ̀ wa níwájú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ rẹ Jésù Kristi. Ìjọba rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan làwa ń béèrè fún. Àṣẹ, agbára àti ní ẹ̀mí mímọ́ àti tóbi rẹ làwa ń béèrè fún ní ọ̀tun, ní ọ̀tun lójoojúmọ́ ní orúkọ Jésù. Àtúbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ, àtúbọ̀ sọ agbára tàṣà àtijọba rẹ bó sọ̀kalẹ̀ lọ, àtúbọ̀ sọ àtàgbára kan bó sọ̀kalẹ̀ lọ, àtúbọ̀ darapọ̀ mọ́ ṣọ̀kalẹ̀ lọ, àtúbọ̀ jẹ́rìí wà láti tóbi rẹ bó sọ̀kalẹ̀ lọ. Ọlọ́run bá bọ́ bẹ̀mí mímọ́, àní àtúbọ̀ darapọ̀ mọ́ ní ọ̀tun lọ, láti mọ̀ bọ́, láti mọ̀ súrò sọ àyíwá, láti mọ̀ bùkọ́, láti mọ̀ sẹ́ni kọ́ wa lógo, àìnípasẹ̀ kọ́ ọ̀rọ̀ yín, àìnípasẹ̀ ìdarí ọ̀rọ̀ yín, àìnípasẹ̀ àdúrà àti pàṣẹ orí àti orí pàṣẹ ìrọ̀rùn gbogbo, àìnípa láti mọ̀ gbọ́ ìgbé àtẹ̀mí wa, àì láti mọ̀ bùkọ́ ẹnìkan ní gbogbo ọ̀nà, láti mọ̀ mú kí ayé ẹnìkọ̀ọ̀kan tó mọ̀ gba ìyanu tó ga tó lògòjò àti wa lọ, àní àtàwọn àti bàtà tí wọ́n gbọ́ àti wọ́n wà sí ní orúkọ Jésù Kristi. Ìjọba, agbára, àṣẹ àti àti àṣìgbọ́lá yìí, ẹ̀túbọ̀ sọ̀rọ̀ ẹ̀bí sọ̀kalẹ̀, ẹ̀túbọ̀ jẹ́ ìwà ẹ̀bí sọ̀kalẹ̀, àyíjú gbogbo àwọn ẹ̀túbọ̀ darapọ̀ mọ́, ẹ̀túbọ̀ jẹ́ ìwà ẹ̀bí sọ̀kalẹ̀, ẹ̀túbọ̀ yẹ ẹ̀bí sọ̀kalẹ̀, yẹ kó ògo yóò túbọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀. Ẹ ṣé bàbá tó fẹ́ ìdílé ògo ní forúkọ yín bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé pátápátá àní o mú mi gba ipò ọlá mi padà. Pátápátá o mú mi gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti kúrò mi padà fún mi. Agbára rẹ ni, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni, kì í ṣe mímọ̀ ṣàbí pé mo gbà bí mo sọ jẹ nìkan lọ. Mo rí pé fún àánú àti oore ọ̀fẹ́ wọ̀nyí tí mo rí gbà lọ́dọ̀ rẹ láti gba ipò mi padà, láti gba ẹ̀tọ́ mi padà, láti mọ gbìn, láti mọ gbòòrò nínú ògo àti lọ́lá àti nínú ṣíṣe rẹ pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ ọmọ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ Ẹ̀mí Mímọ́ ayérayé mẹ́ta ní ọ̀kan ní orúkọ Jésù. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo àṣepẹ́ tó ga tó lògòjò tí wọ́n tún ti ṣe ní ayé mi ní àkọ́tún ní òní. Àìnípa mímú mi gba gbogbo tí ṣe ipò ọlá àti ìgbéga mi àṣìlọ́lá àti àbúrò mi padà, nípa mímú mi gba gbogbo tí ṣe ipò orí àti ọba àti àṣẹ ìpa pátá, láti mọ lékè sáá, àì láti mọ tayọ sáá, láti mọ jó orí ní gbogbo tó ayé mi, pàápàá jùlọ àì láti mọ rọ́gòlò ní gbogbo ọ̀nà èyí tí ẹnikẹ́ni òrí lórí inú rẹ̀ mi, àyè tí kò ṣẹlẹ̀ rí ní egun mẹ́rin àgbàlá ayé, èyí tó ojú etí òrò gbọ́, èyí tí ojú etí ojú òrìrì, èyí tí ọ̀gbọ̀n rẹ̀ nu òròrí, àyè láti mọ ṣàṣírí àyè tó ga tó lògòjò ní gbogbo ọ̀nà. Ó ògo ní forúkọ rẹ̀. Àánú ni, oore ọ̀fẹ́ ni, ìyọ́nú ni mo rí gbà, kì í ṣe pé bẹ́ẹ̀ àmúdàbí mo pè mo rí pé fún àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀ wọ̀nyí, Olúwa, àyè tí ò fi fún mi wọ́n, tí ò fi mú mi gba ipò mi padà, èyí tí ò fi mú mi padà bọ̀ sípò láti gbogbo ìgbà mi, àyè tí ò fi sọ mi ẹni tó ń tayọ, tó lékè, tó ń ga, tó ń gbélé, tó ń gbòòrò sí lójoojúmọ́, èyí tó ń rọ̀gọ́lọ̀, èyí tí ẹnikẹ́ni orí nínú rẹ̀ mi, èyí tó ṣẹrẹ, èyí tí ẹnikẹ́ni orí nínú rẹ̀ mi, èyí tó ń làlùyọ, èyí tí ẹnikẹ́ni orí nínú rẹ̀ mi, èyí tó gba ìgbéga tí ẹnikẹ́ni orí nínú rẹ̀ mi, èyí tí ẹnikẹ́ni òṣìṣẹ́ láti dá mi, láti dá mi, láti fa ìwálẹ̀ mọ́, àbí láti dá mi kú rẹ̀ mọ́. Ògo, ògo, ògo yìí ní forúkọ rẹ̀. Ìjọba àánú rẹ̀ ń fọ̀, yóò sì mọ̀ fọ̀ níta ayé nípa kúrò ayé mi. Oore ọ̀fẹ́ rẹ̀ àníbo bẹ́ẹ̀ tí mo nípa nípa gbogbo ọ̀nà rẹ̀ bẹ́ẹ̀ ni mi tí mo nípa nípa gbogbo ayé mi àti ènìyàn gbogbo. Òṣìṣẹ́ bàbá mẹ̀mí mọ́ títí ayé lèmi ọmọ yẹn tí mo gbórúkọ rẹ̀ ga. Òṣìṣẹ́ Ọlọ́run àwọn ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ní f'Olúwa lókè ọ̀run, ẹni tó dára sí èmi àti ẹ̀yin, tó tún súre, tó tún sọ̀rọ̀ àṣẹ ìgbàlà sínú ayé èmi àti ẹ̀yin, èyí tó yẹ pé kí ni gẹ́gẹ́ bí obìnrin onísun ẹ̀jẹ̀ Ó ṣe gba ìmúláradá lọ́gán. Èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa, ibi yòówù kó wù ká lè wà, àní ibi yòówù kó wù ká lè ṣe, nítorí pé a gba Ọlọ́run gbọ́, a sì gbọ́rọ̀ rẹ̀ gbọ́, a gba ìmúláradá lọ́gán gẹ́gẹ́ bí obìnrin oníṣẹ́ ẹ̀jẹ̀. Ìmọ̀ kíni kan náà tó lè jẹ́ àìsàn ayé ẹnì kọ̀ọ̀kan wa, bóyá iṣẹ́ ni, owó ni, àti ilé gbígbé ni, àbí ohun mìíràn ni, gbogbo rere kó wù kó lè máa jẹ́ àìsàn nínú ayé rẹ, ní orúkọ Jésù, gẹ́gẹ́ bí obìnrin ṣe gba ìmúláradá lọ́gán nípa ìfọkànsìn tí a sọ Jésù Kristi, ẹnì kọ̀ọ̀kan wa, a gba ìmúláradá lọ́gán. Ó yá, ohun rere tí ayé wa ń gbògbẹ fún ni, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ wá lọ́wọ́. Àṣẹ Ọlọ́run ó fìdí múlẹ̀ nínú ayé wa. Títóbi Ọlọ́run ó bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé wa. Yóò sì máa farahàn títí láé àti láéláé. Ògo sì máa jẹ́ tirẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìjọba ọ̀run, má ṣe gbàgbé. Ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. Múra láti pàdé rẹ̀. Ohunkóhun kò gbọdọ̀ dí ọ lọ́wọ́ láti bá Jésù gòkè, láti jọ wà pẹ̀lú ẹ nínú ìjọba ọ̀run. Bẹ́ẹ̀ ni èmi náà, ohunkóhun kò gbọdọ̀ dí mi lọ́wọ́. So ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká mọ̀ dira ní ọ̀tun nípa bíbèrè fún àkọ́tún agbára àti ìwẹ̀nùmọ́ àti ìtọ́ni àti ìdarí Ọlọ́run alààyè, ká má bàa sọ ìjọba ọ̀run nù. Nítorí pé Sátánì ó sọ̀rọ̀ gidi gan láti mú àwọn èèyàn kùnà ìjọba Ọlọ́run. Bó ti wù kó ṣòro tó, àti ẹ̀yin àti èmi, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run àti oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ ní orúkọ Jésù Kristi, kò ní rí wa jábọ́. Agbára àti okun, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti mú lè ṣèjọba ọ̀run nù. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jù, ó yọ̀ǹda rẹ̀ fún èmi àti ẹ̀yin ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo ní gbogbo ọ̀nà. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo wa panupọ̀ ìyẹn àwa tá a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá, a sọ wípé ṣe fún àṣepẹ́ àti àwọn àṣẹ tí wọ́n ṣínú ayé wa láti mú ayé wa fún ológo. Bàbá, gba ọpẹ́ àti ẹ̀yìn títí ayé láwọn yìn ọ́, nítorí pé ayé ẹnì kọ̀ọ̀kan ò tún wálẹ̀ mọ́, bí kò sí pé yọmọ ta yóò sì mọ lékè sáá nínú ipò ọlá àti ipò gbéga àti ògo ojoojúmọ́ àti ipò ọba yẹn. Ó ṣí ọba àwọn ọba ní orúkọ Jésù Kristi, gba ọpẹ́ àti ẹ̀yìn títí láwọn yìn ọ́, láwọn gbórúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepẹ́ tó ga ní ayé wa. Ayé wa ń fọ̀ nínú ògo, yóò sì mọ fọ̀ títí láéláé. A kò ní wálẹ̀ láéláé, a mọ̀ tayọ sí ni. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa, oore tẹ́nikẹ́ni ò ṣe nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa, ìgbéga tó jẹ́ tẹ́nìkan náà nìkan nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa rí. Bẹ́ẹ̀ ni àṣẹ rẹ̀ tó ga tó lógo tó ẹnìkan tí ò lè gbẹ tí ò lójú wọn tí kò ṣe nínú ẹnìkọ̀ọ̀kan wa fún ẹnìkọ̀ọ̀kan wa. Oore ọ̀fẹ́ tí bọ̀ mímọ́ ó yọ̀ǹda rẹ̀ fún wa báyìí. Ní gbogbo ọjọ́ ayé wa, àní a mọ̀ jẹ́ ní ọ̀tọ̀, a mọ̀ jẹ́ ní títayọ ni, a sì mọ̀ jẹ́ tó lékè sá. Ètò pé èyí àní májẹ̀mú àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè fún àwọn àyànfẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni orí kò ṣe é padà. Oore ọ̀fẹ́, àánú àti agbára Ọlọ́run láti lè fi ìjọba ọ̀run ṣe jẹ. Ọ̀yá, ẹnì kọ̀ọ̀kan wá rí tiẹ̀ gbà báyìí. A kò ní sọ̀jọba ọ̀run nù ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo pàlókè.
Amen. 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 Amen.